Ṣe rí website wa, òun ti kó gbogbo ẹ̀ papọ̀.
Ó kó gbogbo ẹ̀.
Tẹ́ bá ti wọlé sórí website yẹn, www.quadrihamzatqh.org, nínú ẹ̀ àti rédíò àti YouTube àti Facebook àti pictures àti phone number, gbogbo tẹ́ bá fẹ́ mọ̀ nípa wa, ẹ máa bá ń bẹ̀. Ẹ ṣe gan ni, a ní àfihàn náà rán yín létí ni. Ibi tí à ń lọ òun náà ò fi bẹ́ẹ̀ jìnnà, ṣùgbọ́n àwọn ibi tá a tún máa yà káàkiri òun ló máa ń pọ̀ díẹ̀.
Lóde tá à ń yà káàkiri.
Àbúrò làṣà wa ní yà.
Sàn láàárín.
Kò ṣeé mọ́ yà.
Ajé ní mú ní pẹpọrọ.
Ilé ìtìjọrọ ajé lọ.
Ah, ó ti jọrọ ajé.
Nítorí wà ilé ìtìjọrọ ajé lọ.
Èmi ò wà ní tẹ̀lé yín káàkiri o. Ẹ yẹ kí mi wà níbi tèmi wà.
Ibi àjọ bó la ṣe níjọ mọ́ ẹ lọ, ebi ẹjọ́ ń gbọ́ àná ẹ̀.
Nítorí owó dàbí.
Èmi dàbí abẹ́rẹ́.
Ìrìn tí ti fẹ́ pọ̀ ju tèmi lọ.
Ah, kò lè pọ̀, ẹ mọ̀ pé mi dàbí abẹ́rẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi wá dàbí okùn.
Èyí dàbí okùn.
Ibi tí ipa abẹ́rẹ́ ni okùn ń tọ̀, gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe sọ.
Pé irọ́ wọ́n ti wá níbi tó bá ti gba abẹ́rẹ́, ó ní láti gba okùn díẹ̀.
ó ní láti gba
Ìyẹn ni pé wọ́n jọ wà náà ní àrífàṣọ àríwáká.
Yorùbá ń dry.
Tó ẹ díje Babjé.
Bàbá.
Kí ó tó di pé máa lọ kí ara lé, kíní kan bẹ tá à ń ṣe fáwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ nípa bàbá Àkọ̀yà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n ní spiritual problem, wọ́n dẹ̀ ti lọ káàkiri, ẹlòmíì tí wọ́n ti pàdé oríṣiríṣiríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti disappoint wọn.
Wọ́n ti Disappoint.
But níwọ̀nba ìgbà tí a ti ń polówó bàbá Àkọ̀yà yìí, gbogbo àwọn tí ó ń pè wọ́n, wọ́n ń ròyìn fún mi pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá yìí, àwọn mọ̀ nípa tewétegbò tiwọn. Tó ẹ̀yin èèyàn tí ó bá jẹ́ pé ṣe ń gbọ́ àfírígbà àkọ́kọ́, tẹ́ bá ní nǹkan kan tó dàbí spiritual problem or anything tó ń yọ yín lẹ́nu spiritually, ẹ pé bàbá Àkọ̀yà. Ìṣẹ́jú kan náà fẹ́ fi bá wa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti pé fóònù nọ́mbà wọn. Ẹ mú báírò àbí fóònù yín tẹ́ máa tẹ nọ́mbà yẹn sí. Tọ́ bá ti pé, ẹ note nọ́mbà yẹn, kẹ́ ẹ pé wọ́n. Ẹ fi gbogbo àwọn nǹkan tẹ́ bá rí pé ó ń dùn yín, tẹ́ dẹ̀ fẹ́ kán bá yín fi àwọn ewé àti egbò àti ìlànà àwọn bàbá wa tẹ́ fẹ́ kán bá yín fi yẹ̀ wò, ẹ bi wọ́n léèrè. Gbogbo àwọn tó ti ń pè wọ́n ni wọ́n ń jẹ́rìí pé bàbá yìí ó confirm. Ẹ já gbọ́ wọn bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà ń pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì jòrò wọn ní lórí nǹkan fi ṣe. Ẹlòmíì tí ò bá sì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ ní bọ́nú ní bọ́nú sẹ́kẹ̀ kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ń lu àìkó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọ́jọ́ tó fẹ́ dàpọ̀ ní orí ṣe. Ẹlòmíì ogun pé promise and faith èyí tó tẹ̀ wá tóbi jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò lè rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tẹ lè pè mí sí ni +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá ti rí ń pè tó bá dọjọ́ tí ó bá tó tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó bí ó ṣe jẹ́ nípa bàbá Àkọ̀yà nìyẹn o, ẹ̀yin ará lé. Tó díje Babjé.
Bàbá.
Ẹ kí àwọn ará lé kọ́kàn yín lè balẹ̀, kára yín ó fúyẹ́, torí mo rí i pé ọkàn yín ò tí ì balẹ̀.
Follow pattern ayé bọ̀bọ̀, àmọ́ jẹ́ n fi ilẹ̀ fẹ́ ní tó lára.
Ìpàkúpà ìpàkúpà lẹ fẹ́ pa.
Torí mo fẹ́ sọ pé ẹ̀ tí ì kí èmi náà báyìí, àmọ́ ẹ jẹ́ kí èmi kọ́kọ́ kí àwọn ará ilé.
Bẹ́ẹ̀ tí ẹ̀fọ́ ló pátá yẹn gan-an, èmi ò ní yín kì, ọkàn tèmi ò kì.
A kí gbogbo èèyàn mẹ̀sọ̀.
Èmi nìyẹn.
Ẹ̀yin kọ́ lèèyàn mẹ̀sọ̀ aláàjì, torí mo ti mọ̀ pé máa fẹ́ gbé mi nìyẹn, èmi náà ti dúró dé yìí ni. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo.
Ẹ̀yin ìyá ìyá ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Lápá bí kí n kọ́kọ́ máa kí yín ní apá bíbà ní Ghana pé happy Independence Day.
Apá abo. Èmi nìyẹn o.
Independence Day ni àbẹ́yìn Nàìjíríà.
Ìyé Èkìtì ti mọ́ mi lára. Ìyé Èkìtì, ọ̀rọ̀ wọn ni mo máa ń rántí tán ní tá a bá ń sunkún, a máa ń ríran.
A máa ń ríran.
Ìyé Èkìtì ó máa bínú lọ, bá bínú lọ, bá bínú lọ, tá a bá fẹ́ fà wọ́n padà.
Ìyé Èkìtì.
Bá ṣe ń bínú lọ, aláàjì ẹ̀rí pé kíní kan fẹ́ jẹ́ kíní kan, kíní kan fẹ́ jẹ́ lórí omi orí efo lo kíní kan ṣe kíní kan mọ̀ èmi nìyẹn o. Ṣe é nígbà tí kíní kan.
Wọ́n á dáhùn kíkí yẹn, wọ́n á tún continue. A kí gbogbo èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo èèyàn alálùbáríkà, a kí gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn àǹtí àǹtí, gbogbo ẹ̀wọ̀n bọ̀dá pátápátá. A kí gbogbo yín wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ǹjọ́ sàn ẹ káàsán, ǹjẹ́ alẹ́ ni ẹ káalẹ́, ní gbogbo ibikíbi tó bá ti ń bá yín, gbogbo wákàtí tó bá ti ń bá yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ojú wa tún ti rí àkàsọ̀ kẹwàá. Ṣàkàsọ̀ kẹwàá la wà yìí àbí?
Ó náà ni.
Ìpele kẹwàá.
Torí ọjọ́ gbogbo ẹ̀ náà ló lọ.
Gbogbo ẹ̀ ló lọ.
Kò sí tí ò lọ ń bẹ.
Ọ̀dà.
Kókó ń tẹ sáfẹ́ fàyọ ni pé ẹlẹ́ẹ̀kẹwàá la ṣá wa.
Kàlẹ́ndà kẹwàá la ti ṣí.
Òun la ṣá wa. Kò bá jà ká sọ, kò bá jẹ́ àkàgòkè, kò bá jà kábà.
Àṣà lọlẹ̀.
Kò bá jẹ́ kábà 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 tí ì sè.
Ó kù oṣù 2 tí Ó fi parí.
ọdún parí. Bẹ́ẹ̀ni.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó
Ẹ má lọ jòkó síbẹ̀, jòkó síbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ránu kọjọ́ lọ tán.
Kọjọ́ lẹ tẹ́ẹ̀. Àmọ́ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣọ́ wa títí di wákàtí ọ̀wọ̀ tá a wà yìí. Èmi àti yín á bẹ̀rẹ̀ Aláàjì ọjọ́ rẹ̀ bí àná àpè mítìn. Lọ́ndì fẹ́sì àbọ̀ndì kí la pè.
Ṣé ni mítìn yẹn?
Láàrin mítìn ebó ló dàbí àná yìí sìn.
Ṣé January ni?
Ẹ January.
Kì í ṣe bíi Júnù.
Aláàjì, òun ló dàbí àná yìí. A tún máa pè mítìn mi lẹ́yìn oṣù 2.
Ní ti ayọ̀ tiẹ̀ nìyẹn máa jẹ́.
Lágbára Ọlọ́run.
Torí tayọ̀ kọ́ ni tíjú ni.
Báwo ni èdè jẹ
tayọ̀? Tayọ̀ ni tayọ̀ ni.
Lọ́dọ̀ tèmi tayọ̀ ni.
Ẹ tá a jọ ṣe tiẹ̀ dá kínní lẹ̀ nǹkan ọ̀dà lónìí.
Kọ́lọ̀ ṣàánú wa náà. Kọ́lọ̀ ṣàánú wa náà ni.
Ìtàbà padà pè yóò jẹ́ mi ti ayọ̀.
Àmì àmì yà á la o. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ẹ máa ṣí àì gbogbo ẹni tó yẹ pé wà lórí Facebook.
A ti wọ àkàsọ̀ kẹwàá, èmi àti yín lájọ ké happy new year. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a pẹ̀dín à lé sí ní gbogbo ìgbà. Nínú ẹbí aláyọ̀ yìí, àrògùn gbàmígbàmí, àrògùn wọ́n ti wọ́n àsáré pè ìfẹsẹ̀jọlẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan. Àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lábẹ́ bó ti lè wù kó rí kí gbogbo ẹ̀ ṣe lọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò séyìí tó jẹ́ pé ó mẹ̀mí wa lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ayé Olúwo ṣé o, nítorí àwọn ẹbí aláyọ̀ yìí tá wà nínú ẹ̀ díẹ̀, ẹbí QH Radio. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé oṣù tuntun, happy new month to everybody. Ẹ̀yin kọ́ Aláàjì, ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́ happy new month yìí.
Kí ẹ mọ̀ tí mo fẹ́ sọ nígbà tí kò sí lórí yàrá.
Àwa ń fi àsìkò yìí a fi ń kí gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá wa pátápátá tó jẹ́ pé wọ́n ti bá wa dá sí ọ̀rọ̀ ẹnjìníà wa. A dúpẹ́ lọ́wọ́ yín.
Lọ́pẹ́ gidi gan ni o.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Láwọn ọpẹ́ ńláńlá.
Ọkàn tiwa gan tiwa balẹ̀ torí tẹ́lẹ̀ òkè báyìí lọ́kàn wa wà.
Òkè òkè ní góbẹ́ẹ̀gì ń ru sí, ṣùgbọ́n Èmi mo sọ.
Sọ bẹ́ẹ̀. Wọ́n náà ti change.
Lóhun tẹ́lẹ̀ gbàgbà sọ nípa àwọn òmù góbẹ́ẹ̀gì mọ́, wọn náà ti mọ̀ ọtí mi, àmọ́ mi wà mọ́ bóyá yẹn náà sì ń ru sókè àbí bóyá sàlẹ̀ gò.
Ẹ ó dà pé Bóyá red label lọ mú sí. Àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ bá a dá sí i, àtẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń fi àdúrà ẹ̀ fi ń ràn wá lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé o, àmọ́ lóore lágbára Elédùmarè, ikú ò ní yà wá o, àrùn ò ní gbé wa dé lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé mi mọ̀ bóyá Aláàjì ṣì
Bóyá mo ti dé.
Irú ọmọ fẹ́ sọ pé bí ẹ ṣe ń jẹ́ Aláàjì Quadri.
Ah, ta ló pè wọlé sórí ètò?
Ẹ̀yìn.
Nígbà tẹ́yìn ò yí ọkọ̀ yín padà, ẹ̀ á fẹ́ yọ ọkọ̀ mi kú.
Mi yọpọ̀, mo ní mi ò mọ̀ bóyá wọn ti bóyá ṣe Bóyá ṣe lọ́sọ̀ sọmọ lórúkọ mi ò bí.
Ẹ mọ̀. Ó ti yé mi, ibi tí ń ti yọ ẹ ń bọ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kúlé gbogbo ènìyàn.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. Ṣé rí ibi tí a fẹ́ lọ, idea tí a lò lánàá yẹn, ẹnìkan ló fún wa.
Bẹ́ẹ̀ni.
Ipe torí ẹ̀ tó wà lórí Facebook pé tá a bá ti wọlé sórí ètò, ká kọ́kọ́ deliver program tá a gbé wá, ká wá fi kíkì yẹn ká rọra sọ sọ́wọ́ ẹ̀yìn díẹ̀. Ṣé ẹ̀gbẹ́ tá à ń sọ nìyẹn pé tí wọ́n bá ń pè yẹn sí àkíyèsí, a lè ever sọ pé tí ẹ̀yin fans wa bá wò.
Níbo?
Wọ́n ní ọwọ́ ìbẹ̀rẹ̀ wà tó jẹ́ pé tá a bá ti ṣe, ó máa ń gba time gan-an, pé so ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé kò ní time tó pọ̀ láti sáré gbọ́ ètò. Wọ́n ní so kíkì wa yẹn kákan bá wọn sọ sọ́wọ́ ẹ̀yìn díẹ̀. So lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ká jẹ́ káwọn èèyàn mọ kí ni nǹkan tá a gbé wá sórí ètò gan.
Tá a gbé wá
Gbọ́dọ̀ kí pátá yẹn bá ṣe lò lánàá kò dí ètò lọ́wọ́, kò dé kí àwọn tá a fẹ́ kí náà lọ́wọ́.
Ó wà òkè. Irọ́.
Gbogbo ẹ̀ ló gbá yágíyágí tó sì sẹ̀rí mọ́ dodo. Tó èmi náà kí n pẹ́ káàbọ̀ gbogbo ẹ̀yin ara lé. Quadri Hamzat olóko mi, èmi ò yí ó kọ́ padà.
Ah, ok.
Ìmọ̀ tó dé tí DJ Babjé ń bínú mi.
Ẹ irọ́ yìí nílò defense bẹ́ẹ̀ ti ṣe kó mọ́.
Ṣé ẹ̀yin ò ṣe yí ti yí padà?
Irọ́ ẹ, bóyá àwọn daddy àti mummy tèmi wọ́n lówó ìtọ́ máa fi pàṣẹ jẹ.
Láti yí ó kọ́ padà.
Láti yí.
Tó àkíyèsí kan ló tún jáde, bó tiẹ̀ jẹ́ pé lẹ́nìí ó ní ọ̀rọ̀ tí a fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ àwọn agbani, àwọn apani, àwọn ajínigbé, àwọn Agbẹ̀mígbẹ̀mí, agbésùmọ̀mí nípínlẹ̀ Kwara especially.
Agbésùmọ̀mí.
Bẹ́ẹ̀ tó láwọn information kan tá a fẹ́ get, òun la ṣọra gbé program yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà pé yẹn máa di lọ́la. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà, òun ni wọ́n ti fi kinní kan ṣọwọ́ sí wa pé nǹkan kan bẹ tó yẹ ká gbé yẹ̀wò, ṣùgbọ́n tó jẹ́ pé a ti fẹ́ gbé ojú kúrò ńbẹ̀. Wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo pé agbẹjọ́rò tí bàbá Mohbad ń lò, pé ó fẹ́ dàbí pé bàbá ò ṣe nǹkan kan. Wọ́n ní kí lèmi rí sí i pé ṣé bàbá Sam Shitu, wọ́n ní lójú tèmi, ṣé wọ́n ń ṣiṣẹ́? Màá ṣàlàyé fún ọ pé ṣe é mọ̀ pé èmi ò kí ń tẹ̀lé wọn lọ sí court. Àwọn tó lè sọ bóyá wọ́n ń ṣiṣẹ́ náà ni àwọn tó gbé iṣẹ́ fún wọn. Pé so èmi ò ní lè dáhùn question yẹn, but tá a bá dórí ètò, a lè bi àwọn aráalé. Wọ́n wá pín ọ̀rọ̀ yẹn sí méjì pé ká fojú inú wo ìgbésẹ̀ àti àwọn ipa eléyìí tí Barrister Odumosu tí wọ́n kó ní àsìkò tiwọn. Wọ́n ní tá a bá fi ojú inú tá a fi wò ó, tá a wá gbéyẹ̀wò padà sí ibi tí agbẹjọ́rò bàbá San Shitu, wọ́n ní nǹkan táwọn fẹ́ kí agbéyẹ̀wò lé ní lórí ètò òun ní ọ̀rọ̀ àwọn agbẹjọ́rò méjèèjì àti bàbá Mohbad fúnra wọn tí wọ́n wà láàrin wọn.
Tó wà láàrin wọn.
Ìtàn méjèèjì dẹ̀ ń gbẹjọ́rò fún, tá a gbàgbọ́ pé àwọn èèyàn gbà wọ́n fún, òun náà ni pé ikú tó pa Mohbad, ká lè mọ̀. Nígbà tí Barrister Odumosu wà ń bẹ̀, ẹni tó fi ọ̀rọ̀ yìí ránṣẹ́, wọ́n ní Barrister Odumosu, wọ́n lóun náà ń lé ipa DNA nígbà yẹn.
Nígbà yẹn lọ.
Wọ́n ní ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ DNA nìkan lÓdùmọ̀ṣù ń lé. Bó ṣe ń lé ti DNA ló ń lé ti ikú tó pa Mohbad. Wọ́n ní so Barrister Odumosu focus lórí ọ̀rọ̀ DNA àti ọ̀rọ̀ ta ló pa Mohbad. Wọ́n ní ṣùgbọ́n baba San Shitu, lásìkò tọ̀dọ̀ tí wọ́n ń sìn, wọ́n ní àwọn rí pọ̀rọ̀ DNA òun ni wọ́n padà gbé dání báyìí. Ibi tí wọ́n wá ń lọ ń bẹ̀ ni pé wọ́n láwọn taari ẹ̀ sí mi, ṣùgbọ́n bá ṣe taari ẹ̀ sí mi lèmi taari ẹ̀ padà sọ́dọ̀ àwọn aráalé. Wọ́n ní nínú Barrister Odumosu àti San Shitu, wọ́n kó lákòótán. Wọ́n ní nínú àwọn lawyers méjèèjì tí bàbá Mohbad ti ń lò, wọ́n lè wo ni a rí i pé bóyá ó ń ṣe iṣẹ́ jù pẹ̀lú ibi tọ́rọ̀ justice dé dúró. Ó tún ti lé lọ́dún 2 báyìí. Still counting.
Still counting ni.
A tún ti ń lọ báyìí. Ṣe A tún ti gba oṣù kan míì.
Tún lọ.
Tó wá tún ti dàn di 12 October yìí, ó tún máa tó lóṣù 2 lọ́dún 2. So a tún lọ nìyẹn. Ìtafẹ́ gbéyẹ̀wò mẹ́nìyẹn pé nínú àwọn lawyers méjèèjì tí bàbá Mohbad ti lò, kámọ̀wulẹ̀ ká alákọ̀ọ́kọ́ tí wọ́n ní àwọn bá kan lè mọ̀ pé ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ nìyẹn, wọ́n lè wo lárí pé bóyá ó ṣiṣẹ́ jù gan nínú ọ̀rọ̀ justice tó wà nílẹ̀. Olókè ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ọ̀dọ̀ àwọn aráalé òun la máa dá ọ̀rọ̀ padà sí. Tó DJ Babjé, tí a bá ti dé látọ̀dọ̀ yín, ká tó ṣe ojú òpó lẹ̀ rárá, a máa wá lọ kí àwọn aráalé.
Bàbá.
Tó ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ.
Ẹ kúlé gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí.
Èmi nìyẹn.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ rárá. Aláàjì, ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá yìí, ọ̀rọ̀ tó tí àkíyèsí tó wà òkè lọ pè wá sí i, torí èmi gan náà ti ń wò wípé mo ti ń wò tipẹ́ láti bíi ọ̀sẹ̀ bíi mélòó kan sí i pé ṣé a máa wá sọ wípé Odùmọ̀ṣù, ẹ jẹ́ kí n put ẹ̀ bí mo ṣe rò lọ́kàn mi gangan ni wípé ṣé ọ̀rọ̀ Mohbad yìí pẹ̀lú àwọn lọ́ọ̀yà ó máa wá dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni?
Ẹ wò wé yẹn.
Pé ṣó máa dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni wípé
Ṣé nípa òmìnira tí Nàìjíríà gbà?
Kí tẹ́ ń ṣe tòmìnira. Wípé tá a bá wà nínú ìjọba kan tá ń lò lọ, a máa kígbe, "Ah,
Ìjọba yìí ò dá o, ìjọba yìí ò dá o."
Ẹsẹ̀ yìí o. Àmọ́ tá a bá tún ti wá kúrò nínú ìjọba ẹ̀, tá a tún gbéjọba lẹ́lòmíì lọ́wọ́,
Ìyẹn tó wá worst ju eléyìí tá a tó ti ń bá bọ̀.
ìyá àwọn máa Torí ọlọ́ ìwọ tó lọ yẹ pa máa padà bọ̀ o.
Pé tiẹ̀ tó kúrò gan máa fẹ́ better àtẹ̀ tó ṣẹ̀ wọlé.
ẹni tó wà Bẹ́ẹ̀ o.
Ok, mo ti gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ.
Ibi tí mo ti ń fi ẹ̀mí, torí àwọn ẹ̀mí ló ń gbé mi ló ń gbé mi náà.
Ẹ fẹ́ mi darí.
Mo ń fi ẹ̀mí dà.
Ẹ wá wọ sùtánà.
Irọ́, ó wà lọ́dọ̀ dry cleaner. Mo ṣáà ń ro kinní yẹn láti last 2 weeks nsìn, ó ti lé lọ́sẹ̀ 2 pé ah, ah. Ṣé ọ̀rọ̀ a sọ wípé Odùmọ̀ṣù ò ṣiṣẹ́, Amẹ́ríkà ló jókòó sí, bó dẹ̀ jẹ́ London ní UK ló jókòó sí, kò ṣiṣẹ́, kò ṣe gbá kan.
UK,
Ṣé Odùmọ̀ṣù ò fẹ́ lè better bàbá Sani ṣá?
Ìyẹn ní ìbéèrè táwọn èèyàn béèrè lọ́wọ́lọ́wọ́ bá.
Táwọn èèyàn béèrè ń sìn. Àmọ́ lọ́dọ̀ tèmi, Aláàjì, ẹ pèdè kan lẹ́ẹ̀kan, mo dẹ̀ fẹ́ correct yín fún kinní yẹn.
Ah, ìyẹn ti lọ, mo ti foríjì yín.
Ẹ̀mí irọ́, ẹ pèdè kan bẹ̀ yẹn ni.
Ẹ mo ti foríjì yín, èmi tí mo lẹ́jọ́ àrà kan gúdù ni.
Irọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́. Ẹ ní lọ́ọ̀yà tí bàbá gbà.
Ẹ àwọn lọ́ọ̀yà tí bàbá ti ń gbà.
Ẹ correction yẹn mo ní láti jẹ́ kí mo láti èmi máa ṣe correction yẹn.
Lóòótọ́.
Lọ́ọ̀yà tí àwọn èèyàn ń gbà, àwọn tí wọ́n ń jà fún justice for Mohbad ń gbà, torí bàbá kọ́ ló gba lọ́ọ̀yà o, bàbá kọ́ ló ń sanwó wọn o. Àwọn justice for Mohbad ló ń sanwó o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé bàbá ní owó lọ́ọ̀yà?
Ọ̀rọ̀ yín ṣe yé mi, ibi tẹ́ ẹ lọ ṣe yé mi, torí nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́kọ́ tí yé mi pé a.
Àmọ́ problem tó wà ń bẹ̀ ni wípé kì í ṣe àwọn lọ́ọ̀yà lèmi máa blame lójú tèmi kọ́kọ́ fi rí.
Pé kẹ́ ẹ tó lọ sórí ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà méjèèjì rárá.
Kí n tó lọ sórí àwọn Méjèèjì rárá, kì í ṣe lọ́ọ̀yà lèmi máa blame.
Ok, ẹ ṣáà
Bàbá gangan lèmi máa blame.
But àwọn èyí ṣàgbẹjọ́rò ibẹ̀ ni pé máa ń tẹnu mọ́ pé kápẹ́ńtà làwọn.
Ẹ kápẹ́ńtà ni wọ́n, àmọ́ ṣé wọ́n jẹ́ kí àwọn tí wọ́n gbà yìí, ṣé wọ́n jẹ́ kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe ṣá?
Ṣé pé possible kí bàbá máa mú lọ́ọ̀yà lọ́wọ́ sí i?
Alájì, Ọlọ́run ṣeun, ẹ̀yin náà ẹ ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ẹ ti gbéṣẹ́ fún yàn. Kí n fi irú ẹnjìníà, kí n fi yẹn ṣe example.
Àbáwọn ṣẹ́ mi.
Àbáwọn ṣẹ́ mi kíkọ́ tí ẹ fi ẹnjìníà kí n fi ṣe example pé ẹnjìníà, socket yóò ṣiṣẹ́ o. Kó wá dé, kó wá ní à ibẹ̀ ẹ kọ́ ló máa wà, ó máa wà lórí òkè ńbẹ̀ yẹn ni. Kẹwàá ní dandan dandan Ibi mo ti fẹ́.
Bíbí mo ti fẹ́. Kó má sí lókè.
Kó má sí lókè.
So dandan irú ẹnjìníà yín láti padà sórí nǹkan tí mo bá fẹ́.
Tẹ́yìn bá fẹ́.
Ibi mo ti fẹ́, èmi mo fẹ́ máa plug nǹkan, kì í ṣe wọ. Tí wọ́n bá ṣe tán, ó lọ lé.
Ewu ẹ o lè wá jẹ́ kí mi máa gbá kábà.
Èmi mo fẹ́ máa lò.
So the same thing ló ń ṣẹlẹ̀ nínú ti pattern ti bàbá yìí sìn. Ṣaṣọ wípé àwọn bàbá jẹ́ káwọn lọ́ọ̀yà yìí ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ibi tí mo dẹ̀ ti máa pàkíyèsí wa sí ni pé Odùmọ̀ṣù lóòótọ́ wọ́n ṣe àwọn mistake tó àwọn náà ṣe, kò sẹ́ni, nobody is above mistake. Lọ́ọ̀yà Odùmọ̀ṣù. But lọ́dọ̀ tèmi, lọ́ọ̀yà Odùmọ̀ṣù fẹ́ẹ̀ try ju bàbá Sani yìí lọ o.
Pẹ̀lú ojú tẹ̀yìn fi wò ó.
Pẹ̀lú ojú tèmi fi wò. Ẹ máa rí ibi tí mo ti sọ pé mi máa blame bàbá ni wípé kí ni pàtó nǹkan tó ṣẹlẹ̀ láàrin bàbá àti Odùmọ̀ṣù? Ṣé ó ti ń tó time tó jẹ́ wípé Odùmọ̀ṣù ti ń kọjá boundary tí bàbá ń fún wọn? Lọ́ọ̀yà Odùmọ̀ṣù, ṣé wọ́n ti ń kọjá boundary tí bàbá ń fún wọn ló jẹ́ kí bàbá yìí sì sìn pé àwọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà Odùmọ̀ṣù mọ́? Ṣé bí bàbá náà ló gbé lọ́ọ̀yà Odùmọ̀ṣù wá?
In fact, àsìkò kan bẹ tí bàbá Mohbad ti sọ pé Odùmọ̀ṣù ń ṣiṣẹ́ àwọn ò lélẹ̀.
That is it.
Just like bó ṣe ń defend bàbá San náà sìn pé San ń ṣiṣẹ́ àwọn ò lélẹ̀ San kúrò.
Bàbá San sìn. Tèmi Nígbà tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù ń ṣe kínní, lóòótọ́ wọn ò wálé, àmọ́ a rí àwọn ipa iṣẹ́ ribiribi tí wọ́n ṣe in terms of àwọn ibi tó ń torí bọ̀, tó dẹ̀ ń fún wa ní report lórí ẹ̀. Àmọ́ tí bàbá San, èmi ò rí kankan lẹ́yìn. Lóòótọ́ àdélé ẹjọ́ o, àmọ́ Bẹ́ẹ̀ ni.
Ebi tó bá jáde náà ló kálukú padà Adẹ̀rẹ̀ àwọn kan tó ń jáde.
Àti ìrí àpẹẹrẹ, because àtìgbà tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù tí wọ́n ti kúrò lórí case yìí, èmi fẹ́ lè ní ibi tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó filẹ̀ sí náà ló ṣì wà. To me.
Torí ẹnìkan náà sọ pé òun túbọ̀ òun drop sí ni.
Torí
pé spirit yẹn ò high.
Tábà wò, ok, kí ni látìgbà tí Sanshitu ti gbà, kí ni tí wọ́n ṣe?
Kò fẹ́ sí.
Kí ibo ibo ni wọ́n torí bọ̀?
Bóyá mi ni wàá rí. Kò fẹ́ sí, kò fẹ́ sí ibi tuntun. Bóyá mi ni wàá rí.
Tẹ́ bá ní bóyá ọ̀rọ̀ DNA àbí kankan, ṣé
Bóyá mi ni wàá rí. Wọ́n ń sọ ni wọ́n ti rí. Ah, Odùmọ̀ṣù gan ló ti ṣiṣẹ́ DNA.
Ló ti ṣiṣẹ́ DNA lẹ̀.
Òun ṣiṣẹ́ DNA lọ́tọ̀.
Gbogbo ìgbà tí wọ́n fi ń pín lẹ́tà.
Ó dẹ̀ ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ DNA lọ́tọ̀.
Ọ̀dọ̀ wọn náà ti pín lẹ́tà o.
Ó ń ṣiṣẹ́ DNA lọ́tọ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ ikú tó pa Mohbad lọ́tọ̀.
Bá Lọ́tọ̀.
Odùmọ̀ṣù ò jókòó sórí DNA nìkan.
Àmọ́ tí Sanshitu yìí, mi ò tí ì rí bí kankan.
Torí táwọn èèyàn ń sọ náà nìyẹn tí wọ́n fi ní pé tí ó bá kọjú sẹ́nìkan, ó lè kọ̀yìn sẹ́lómi, pé bóyá tá a bá tú ẹ̀ sí floor, àwọn kálukú fẹ́ mú.
Ọmọ ẹ̀ sọ pé ní tèmi, èmi ò tí ì rí physical, like physical visibility ní tí bàbá Sanshitu ń ṣe.
Wọ́n ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n Ìgbésẹ̀ ni wọ́n ń gbé.
Èmi ò rí. Ìgbésẹ̀ ni wọ́n ń gbé.
Àwọn bóyá tó bá pé Odùmọ̀ṣù wà ń bẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé gbà tí wọ́n pe Attorney General Èkó lẹ́jọ́, òun lè má gbé gbọ̀nà abẹ́yẹ kó ti mọ̀ pé á ti mọ̀ pé wasting of time ni.
Òun ni mo ṣe sọ, ibẹ̀ ni màá ti wá wọlé sí. Ibẹ̀ ni
Ẹ̀dẹ̀ pé lọ́ọ̀yà ó gbowó kódà kan fẹ́ pe ajá lẹ́jọ́, àwọn máa béèrè owó tí wọ́n ẹ̀dẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni, òun ni mo yẹ sọ wípé bàbá ni máa blame. Ṣé wọ́n ń jẹ́ káwọn people yìí ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe ṣá?
Àárín yẹn náà lè yọ wá sí mi torí yẹn wà láàárín àwọn
Pé ṣé tí bàbá, because a ti rí ibi tí àwọn nǹkan tó jẹ́ kémi máa sọ ni pé a ti rí àwọn examples tó ń jẹ́ kémi máa blame bàbá ni wípé láàrin èmi àti yín àtàwọn èèyàn mẹ̀sọ̀ àtàwọn èèyàn ọlọ́pọlọ, àwọn èèyàn tó ní làákàyè, a ti mọ̀ wípé báyìí kàṣà báyìí káwòdì lórí ọ̀rọ̀ yìí. Tá a bá fẹ́ rí òkodo ọ̀rọ̀, èèyàn báyìí, àwọn báyìí ló yẹ ká interrogate, àwọn báyìí ló yẹ ká order arrest wọn, àwọn báyìí ló yẹ ká petition.
Thank God pé wọ́n dẹ̀ wà láyé.
Gbogbo wọn dẹ̀ wà láyé, kò síbi tí gbogbo wọn lọ. Alhaji Baba Sanshitu, wọn ṣáà lè sọ pé àwọn náà gbọ́n tí everybody ń sọ. Ṣé rárá làwọn náà lọ́ máa sọ pé àwọn ò tiẹ̀ wo social media, làwọn náà ní idea wípé bí ọ̀rọ̀ yìí ṣe lọ yìí, àwọn yìí ló yẹ ká pè lẹ́jọ́, àwọn yìí ló yẹ ká lọ sí àgọ́ ọlọ́pàá, ká lọ report wípé a fẹ́ kí wọ́n arrest, kọ́dẹ̀ interrogate wọn fún wa. Bọ̀tá ló mọ̀ bóyá bàbá Sanshitu gan ti wọ́n ti gbégbèsè yẹn, bóyá bàbá ló ń dí wọn lọ́wọ́. Torí kíni? Torí pé àwọn ọmọ wọn wà involve. Òun mo ṣe ní bàbá lèmi máa blame. Èmi á wá rọ bàbá, máa bẹ bàbá.
Tí wọ́n bá gbẹ́ bẹ̀ yín kan.
Ẹ ṣe rí, èmi àti yín a mọ̀ wípé àjò ò lè dùn kó nílé má relé.
Ẹjẹ́ ò lè dẹjọ́ ẹni, kò lè jẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Bó pẹ́ bóyá á sú wa, ó máa rẹ̀ wá. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá pè, eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá èèyàn ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá.
Àkòsí tí òkè sú yan.
Á sú wa.
Kò dẹ̀ sí nǹkan tí òkè rẹ̀.
Á dẹ̀ back out, á dẹ̀ jẹ́ kí wọ́n handle bó ṣe fẹ́ handle lẹ̀. Àmọ́ nígbà tó bá máa pè wá pé àwọn need the support, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ayé àti busy ńgbà yẹn. Èmi máa ń sọ fún yín.
Àdúrà ni pé kó máa jẹ́ pé àwọn abiyamọ tọ̀run máa gan máa fẹ́ fara kí.
Àwọn abiyamọ ayé àti busy.
Torí àwọn abiyamọ ayé ló dáa kó máa gbà yàn tí tọ̀run bá fi lè bínú.
Torí abiyamọ ayé tẹ bá pè ń gbà yẹn, bóyá abiyamọ ayé ń sìn, òun ti try as much as possible, ó ti gbájú mọ́ ọ̀rọ̀ tiẹ̀. So tó bá jẹ́ wípé bàbá ló ń di ṣẹ́rí, mi ò lè blame bàbá Sanshitu o, so far tó ń gbowó wọn.
Á dẹ̀ ti máa dùn máwọn tiwọn.
Á dẹ̀ ti máa dùn máwọn tí wọn, but káwọn náà Nǹkan ẹyọ kan tí màá kàn sọ fáwọn ni pé kọ́ rántí reputation wọn kó wà stake, reputation wọn wà stake, but reputation yẹn, mo mọ̀ pé most of àwọn èèyàn sì wọn ò rántí reputation gan mọ́, wọn ò rántí ọjọ́ ọ̀la mọ́.
Kí ló kan bàbá? Ó dẹ̀ ṣe kókó.
Ó ṣe kókó, but kálukú fẹ́ máa jẹ whatever tó bá lè jẹ́ ń sìn. Wọ́n fọjọ́ ọ̀la lẹ̀ fọjọ́ ọ̀la ni, Aláàjì.
Bẹ́ẹ̀ ó dẹ̀ yẹ kí olúwẹ̀ máa ro ọ̀la náà mọ́ tó bá ń ṣe.
Wọ́n ti wò pé tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So lọ́dọ̀ tèmi, bàbá Odùmọ̀ṣù, lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n sì ṣiṣẹ́ tó fojú hàn, tí ó fojú hàn gàdàgbà gàdàgbà báyìí ni.
Ìyẹn nínú ìwòye yín.
Nínú ìwòye tèmi, because a rí gbogbo iṣẹ́ tí bàbá yẹn náà ṣe, gbogbo wọn ẹ̀ wọ́n ti lọ print court order kan,
Kinní kan wọ́n ti kinní kan, wọ́n ti lọ lẹ̀kan mọ́ inú géètì ilé Wùmí.
That is it.
Wùmí ti sá lọ, wọn rí nílé tá lọ lẹ̀ mọ́ nǹkan kan.
Gbogbo àwọn update yẹn là ń rí látìgbà tí bàbá Sanshitu tó ti gbà ń sìn. Aláàjì ṣáà gbòòrò gbogbo àwọn kinní yìí.
Ẹnìkan kò lè Wùmí káàkiri mọ́ o. Kódà gan tá a tó padà gbọ́ ni pé Yọ̀mí tó bá wọn kí àdúrà mọ́lẹ̀ báyìí, wọ́n tó lọ túlẹ̀ ni.
That is it.
Wọ́n tó túlẹ̀ fúnra wọn ni.
Àárín yẹn tí mo fi wá sọ pé mi blame bàbá ni pé ta ló mọ̀ bóyá bàbá gan ni ló ń dì wọ́n lọ́wọ́ mú tí ò jẹ́ kó ṣe, but torí pé bàbá Sanshitu tí wọ́n ń gbowó tiwọn, owó tí wọn ò yẹ.
Kó jẹ́ yìí náà ní lọ́ọ̀yà nǹkan.
Ẹ ṣe rí èmi.
Ṣé ẹ̀gbẹ́ tí ẹlẹ́jọ́ bá lùsì ẹjọ́ kan, ẹ kí lọ́ọ̀yà rò pé àánú client mi dẹ̀ ṣe mi, má jẹ́ ń gbowó appeal.
Má jẹ́ gbowó appeal.
Àákàndẹ̀ anyway, ẹ má ronú tàbọ̀ tá a bá fẹ́ lọ appeal, iye báyìí lẹ́tọ̀ san fún mi, lẹ́tọ̀ san fún mi.
Àyè wà o. Lẹ́tún máa sọ fún mi.
Màá tó fún yín owó appeal tó yàtọ̀. Ẹ dákun, ẹ má lọ yàrá mi appeal mọ́.
Ṣé irú bàbá San ni wọn o, ṣé wọn ò mọ̀ pé irú èyí tó lọ pé ìjọba lẹ́jọ́ yẹn, àwọn ò lè mú ìní ẹ̀?
Wọ́n tiẹ̀ kó yẹ kó tiẹ̀ mọ̀ pé yẹn náà, in fact, tí bàbá Mohbad bá làwọn fẹ́ ọ̀ ẹ kí àwọn sọ pé má lọ bẹ̀, má lọ bẹ̀.
Kí wá ni wọ́n gbà wọ́n as legal adviser wọn fún?
Ẹ̀yin náà ti fi sínú ọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ ti ní bóyá bàbá ni ò fún wọn láàyè láti ṣiṣẹ́, bàbá ni ò fún wọn.
Òun ni mo ṣe ṣàpẹẹrẹ, tẹ bá gbéṣẹ́ fún yàn tó ń wo pé ìmọ̀ye tèmi òkè yẹn ló ní kó wà, tẹ bá sọ fún pé gbọ̀rọ̀gọ̀dọ̀ ìsàlẹ̀ ní kó wà, ó máa gbá yín gbé.
Pé Ìwòye tèmi, ìsàlẹ̀ ló wà.
Ìsàlẹ̀ ló wà, kò sí wàhálà, ó máa bá yín ṣe bẹ́ẹ̀. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la, ó máa lóun ti sọ fún yín. So Alhaji, bàbá lèmi máa blame. Òun ni mo ṣe ní máa correct yín pé bàbá dẹ̀ kí bàbá rántí wípé owó àwọn, owó ara wọn kọ́ làwọn fi ń sanwó àwọn people yìí, àwọn lọ́ọ̀yà wọ̀nyí.
Ìyẹn ni mistake tẹ ló wà náà tí mo sọ lẹ́ẹ̀kan nígbà tí mo ní àwọn lọ́ọ̀yà tí bàbá Mohbad ti ń gbà.
Gbà.
Ok.
Àwọn èèyàn ló gba lọ́ọ̀yà yìí fún wọn, because àwọn èèyàn ló sanwó yìí, kì í ṣe bàbá.
Èèyàn ló sanwó èèyàn.
Tó bá dẹ́kun àti má dáwó fún bàbá mọ́ lẹ́ni, tí lọ́ọ̀yà bá dẹ̀ sì ń gbowó ẹ̀ lọ, ah, Alhaji, mo dẹ̀ mọ̀ kì í ṣowó kékeré ni lọ́ọ̀yà máa ma gbà o. Bàbá San, bóyá wọ́n wò ó pé bóyá wọ́n mú wálẹ̀, wọ́n já gbogbo ẹ̀ wálẹ̀, at least one appearance bíi 500,000 máa lọ, bí kí 500,000 máa lọ kọ́.
Ah, a máa lọ. Torí nǹkan tẹ́kọ̀ máa gbọ́ ni pé à kò mọ̀ ṣe ordinary lawyer, SAN máa ní.
SAN máa ní.
Bó ṣe mọ̀ pé nígbà kan Ńṣe lọ́pọ̀lọpọ̀ yẹn máa ń rò pé ṣe rí ó dáa kí olúwa ẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣé ẹ believe pé àṣekò ń ṣe pé yẹn jẹ́ SAN, ẹnìkan wá wà, ó ṣẹ̀ jáde law school ní 6 months ago.
Law school.
Àṣẹ tí ẹ bá jọ délé ẹjọ́, àṣẹ orí evidence náà ló kálukọ́ jọ rojọ́ lé lórí.
Aláàjì, ẹjọ́ kan náà ni gbogbo àjọ máa rò.
Ṣé ẹ pé gbàgbọ́ àwọn èèyàn gbà kan ni pé à bóyá tí SAN bá ti dé kóòtù, á kàn ní, "Judge, ẹjọ́, nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe lélẹ̀, ẹjọ́ wà bẹ́ẹ̀."
Kò sí yẹn bẹ́ẹ̀.
So sí ìsọjẹ́ pé ẹjọ́ náà ló ń kálukú jọ rò.
Ẹjọ́ ló máa jọ rò.
Ìyàtọ̀ pé wọ́n máa respect SAN, ṣé tó bá respect SAN, ṣé yẹn nìkan gbé ààrẹ fún nígbà tó bá jẹ̀bi?
Nígbà tó bá jẹ̀bi.
So ó túmọ̀ sí pé tí SAN náà bá lọ kóòtù, àṣé wọ́n máa ń lùsì gbogbo ẹjọ́ ńgbà míì.
Aláàjì, wọn máa ń lùsẹ̀ ẹjọ́ o.
Ẹ kí á lórí táwọn yẹn pariwo SAN láfẹ́, SAN láfẹ́, SAN láfẹ́.
Ẹ ṣe rí.
SAN wàá dé tán, ẹ wọ́n máa sọ pé à ẹ̀gbọ́n dàgbé kí ẹ gbé big car lọ síbi kankan dà, ẹ̀gbẹ́ tí máa gbé mọ́tò ńlá débẹ̀, wọ́n máa respect mi.
Ẹ̀yin tí mo fẹ́ sọ gangan náà nìyẹn pé.
But ìyẹn ò ní kán fún yẹn lówó pé mọ́tò ńlá ló gbé wá, ìwọ lọkàn gbádùn rẹ̀ fúnra ara títí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Èmi rò pé tí sábà ti délé ẹjọ́, ẹ̀kọ́ ní, "My lord, ní tẹ́ ẹ sọ yẹn, ẹ má sọ mọ́, eléyìí ni mo fẹ́."
Kò wọ́ọ̀kì bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé tó ṣe jáde school bíi 3 months ago ní law school, tó bá ní tó ṣe, tó lẹ́fídẹ́ǹsì, tó dẹ̀ mọ nǹkan tó ṣe, yóò win ní SAN lọ́pọ̀lọpọ̀ gbà.
Lọ́pọ̀lọpọ̀ gbà tó máa fẹ̀yìn SAN jọlẹ̀.
Ẹ wo.
Alájì.
Ibi tí ìwòye ọ̀rọ̀ yìí yẹn ni pé bẹ́ẹ̀ ṣe rí ni pé ẹ sì prefer Odùmọ̀ṣù.
Èmi o. Bẹ́ẹ̀mi ṣe rí Bàbá
Ok.
But ibi tẹ àkíyèsí tèmi kàn fẹ́ pè ní pé ṣé a mọ̀ bóyá n tó dá wàhálà lẹ̀ lélẹ́yìn pé bàbá bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé, bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ yìí kò lè pay wa, ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká lọ báyìí. Ah, mi ò fẹ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ lè stick to my own opinion, ẹ fi ẹjọ́ yìí lẹ̀, ló dá wàhálà lẹ̀ láàrin bàbá Odùmọ̀ṣù àti bàbá, because bàbá Ṣítù, àwọn tí wọn bóyá wọn ń gbọ́rọ̀ sí bàbá lẹ́nu pé ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà, bí mo máa bá yín fẹ́ náà nìyẹn. Àmọ́ wọ́n láti rántí wípé àwọn èèyàn tó wà ní ìcháàjì case yìí, àwọn èèyàn tó ti ń bá ọ̀rọ̀ yìí lọ, tó ti ń bọ̀rọ̀ yìí bọ̀ láti lẹ̀, wọ́n ń tọ́ ì pẹ̀lú motions wọn ni. Wọ́n ń tọ́ ì pẹ̀lú motions wọn. Alájì, àwa ni kọ́kọ́ lọ̀rọ̀ yìí ti sú o.
Lóòótọ́.
Àwọn tó wà lórí TikTok, ọ̀rọ̀ yìí ti sú wọn. Kó má dàbí ìgbà tó yẹ pé wọ́n dẹ̀yìn lẹ́yìn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí just at once lẹ́sìn ṣe ń ráwọn èèyàn lórí ẹ̀.
Ok, a jẹ́ pé kó tó di pé bóyá máa tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn gbogbo ẹbí aláyọ̀, àwọn ẹbí alálùbáríkà, ẹbí QH Radio, ẹ já wa lọ kí wọn.
Ẹ já kí wọn.
Ká kí gbogbo àwọn ìyá àtàwọn bàbá káàbọ̀ sórí ètò yìí. Akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn o. A kí màmá.
Akí Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, Mrs Ọlábímpé àti Mrs Abibat, a kí wọn káàbọ̀.
wọn.
SAN wa Mrs Abraham Ìlọ, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Àwa kí Mrs Ọmọ́tọ́lá Ọlánrewájú, a kí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bye bye bye. A dẹ̀ kí Mrs Margaret Agboola, grandma láti UK, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Ẹlẹ́gbọ̀n àgbà ayé kò tọ́.
Ayé kò tọ́.
A kí yín.
A kí yín o.
Mr Ayé kò tọ́.
A kí yín o.
Mr Adéyẹmí Babson láti Kòròdú.
A kí bàbá.
A kí yín o. A dẹ̀ kí Mrs Ọmọwá láti UK.
A kí yín.
Alájà Dáúdù, ìyá àdínní wa, a kí pé káàbọ̀ sórí ètò yìí.
Kí màmá o, ẹ káàbọ̀.
A dẹ̀ kí Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
A kí ẹ pé wọ́n káàbọ̀. Mọ́rẹ̀mí Àjànsòrò.
Àjànsòrò.
Ẹ jẹ́ bá wọn dáhùn, èmi nìyẹn o, mọ̀kàn bá wọn dáhùn.
Ẹjọ́ dáhùn kan.
Akíyèkìtì pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Mrs Antonia Ìyálóde QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Màmá. Akínyìn o. Yes ma.
Akí Mr Moses D1 láti France ìpè wọn káàbọ̀ sórí ètò. Mr Seun látàgègè.
A kí wọn.
Agége lọ̀gá wa. Mr Shina Ọlá láti Chicago.
A kí wọn.
Ẹ bọ́ bá jíròrò QH Radio, ẹ káàbọ̀. Grandma Àfin, ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín pé káàbọ̀. Ọmọ jagun láti Libya, a kí yín pé ẹ káàbọ̀. Adé kí ẹ káàbọ̀ sórí wọn forúkọ wọn sí ẹni tí ò bá dé forúkọ ìpa àdìfẹ́ ìtìrántí. Ok, wọn kàn tẹ ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ok, àti kí ọmọ jagun akímísí Susan Ogunaike láti California, káàbọ̀ tó akínyìn o. Káwá kí abáde sọ̀rọ̀ sí lẹ́tọ̀ ní mọ́mí mi ní mọ́mí wa ní kankan àti kí lọ́ọ̀lì màmá gan sì fẹ́ jẹ́ ọmọ balùwẹ̀ lẹ́rù.
Ṣé wọn wá kí n ṣe mọ́mí wa ní Aláàjì?
A kí ìyá ẹgbẹ́ QH Radio.
Akí ẹgbẹ́ wa o, akí mọ́mí àwọn ìyá àbèjì.
A kí lọ́lí.
Lolicious.
Tá ìṣe fẹ́ sọ̀rọ̀ lójú nígbà mi.
Oh, Lolicious mama.
Akí Ginger lọ́lí mama.
Lọ́lí mama.
Akí Rich lọ́lí mama, dẹ̀kí God sent lọ́lí mama.
Lọ́lí Mama.
Ìyá rere gẹ́gẹ́ bí grandma fi bí wọ́n ṣe máa ń pè wọ́n.
Ìyá rere.
Bẹ́ẹ̀ làwa náà tún fi yẹn kí màmá olóyè rẹpẹtẹ káàbọ̀ sórí ètò yìí. Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Ẹ ṣeun. Bákan náà ni yèyé atọ́ ayé ṣe.
Àtàyè ṣe.
Yèyé atún ilé ayé ṣe.
Bẹ́ẹ̀ ni, akí wọn o.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú, Akínpẹ̀lú.
Yèyé àtayéṣe of QH Radio.
Akí wọn o.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà tó díje wàá jì.
Bàbá.
Ẹ̀ ń bá ọ̀rọ̀ kan bọ̀ kó tó di pé bóyá kó tó di pé a máa lọ sí ojú òpó lẹ̀ fáwọn aráalé láìpẹ́ yìí. Mo fẹ́ kẹ́ round up ọ̀rọ̀ yín yẹn náà.
Lọ́dọ̀ tèmi, èmi rí iṣẹ́ tí nísìnyí iṣẹ́ bàbá Odùmọ̀ṣù ló ń jáde, tó jẹ́ wípé ó dẹ̀ ń dùn wá wípé a lùzù bàbá Odùmọ̀ṣù lórí.
Ẹ̀yin ó ń dùn ẹ̀yin.
Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, mo yẹ mo ti èmi.
Ẹ lò pé ó ń dùn ẹ̀yin torí àmọ́ tẹlòmíì.
Ah, bẹ́ẹ̀ ni.
Bóyá bẹ́ẹ̀ ń ṣe ro lẹ́lòmíì náà ṣe ro àmọ́.
Ó ń dùn èmi wípé a lùzù bàbá Odùmọ̀ṣù lórí case yìí, torí nísìn lẹ́kọ́ tí ń fojú múmu wọn wípé ó possible kó jẹ́ wípé kì í ṣe nǹkan tá a lérò pé ó dá wàhálà lẹ̀ láàrin bàbá àti bàbá Odùmọ̀ṣù, kì í ṣòun ló dá wàhálà lẹ̀.
Odùmọ̀ṣù ti wá lọ.
Lọ́dọ̀ tèmi.
Odùmọ̀ṣù náà tó ti wá lọ tán. Ah, kò dáa kí ọ̀rọ̀ máa ṣe mọ́yàn lára. Ṣé ẹ mọ̀ pé Odùmọ̀ṣù ti lọ tán, káwọn èèyàn tó wá rí ìwà bàbá, oríṣiríṣi àwọn ìwà wọn tó wà nípa mọ́ ìwà táwọn èèyàn mọ̀.
Odùmọ̀ṣù gan ló ń kàtẹ́ wọn, ló ń tà láti kàmú adáhùn pé bàbá bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, báyìí ni tó ti wá sẹ́rí
Ah, ó ga o, ó ga o.
Ó possible kò jẹ́ pé n ta rò bóyá ó dá wàhálà lẹ́kọ̀ọ́ ló dá wàhálà lẹ̀ o.
Ó possible o, because ṣe pé gbogbo táwọn èèyàn rí.
Ó lè jẹ́ pé gbogbo àwọn kínní ni bàbá yẹn náà ti rí lọ́wọ́ wò pé bàbá kì í ṣe bẹ́ẹ̀, ló ti ní pé ẹ fẹ́ máa control mi, ẹ fẹ́ máa ṣe kinní kan, ẹ fẹ́ máa ṣe gbá, mi ò lè bá yín ṣiṣẹ́ pọ̀ mọ́ and all those things.
Akẹ́ alájà bùnmi pé wọ́n káàbọ̀ sí
Ló wá dọ̀rọ̀ pé owó kan kò ṣe owó kan, owó igbá kan, àwo kan.
Ah, ó ga o, ó ga o, ó ga o. Wọ́n ní inú jìn, ojú òde ṣe fi mọ̀ wá ẹ̀dá. Ẹ wo àwọn wèrè tó wà ní títì yẹn. Tẹ bá rí wèrè tó ń lọ ní títì, bẹ́ẹ̀ ṣe ń wo wèrè pé wèrè ni, ni wèrè ń wo àwa náà pé wèrè ni wá. Lójú tí wèrè, wèrè làwa náà jọ lójú ẹ̀. Àwa rí ní wèrè, òun náà mọ̀ pé wèrè làwọn èèyàn tó ń wò ó.
Tó ń wò ó.
Wèrè wá ń jọ wèrè. Ìyẹn ló jẹ́ mọ̀ pé tí ẹ bá rí wèrè la fi ń wo wèrè lóòótọ́.
Wèrè la fi ń wo wèrè. Alájì,
Ah.
To me, màá rọ bàbá, màá bẹ̀ wọ́n kọjá káwọn lọ́ọ̀yà wọn ṣe, àbí kí bàbá step back a little.
Etí bàbá ò fẹ́ ṣe gangan.
No, kó step back, kọjá káwọn public kí wọ́n ní àǹfààní àti take care n tí wọ́n ń sanwó fún, torí tó bá jẹ́ pé public ni ó handle àwọn lọ́ọ̀yà yìí, Alájì àti máa mú fa gan o, cause public máa jẹ́ kí wọ́n mọ̀ wípé n tá a fẹ́ kẹ́ ṣe lélẹ̀, n tá a fẹ́ kẹ́ ṣe lélẹ̀. Kò ní jẹ́ pé bàbá ni lọ́ọ̀yà máa gbọ́rọ̀ sí lẹ́nu 100%. Idea ni bàbá máa fún wa àti backup
àtàwọn information Tí àwọn èèyàn bá need.
tá a bá need. Alájì, at the end of the day, tá a bá ṣe gbogbo eléyìí, ọdún 2 ti kọjá o. Ọdún wo la tó fẹ́ sinmi ogun? Ọdún wo la fẹ́ sinmi ogun? Ọdún wo la fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ yìí fẹ́ Tó fẹ́ gba judgement, Alájì, ó lè dọ̀la o, kọ́ ní this is my final judgement, kọ́ ní gbogbo ń tà ń jà fún yẹn, àwọn ò rí sí. At the end of the day, gbogbo wa máa padà sílé wa wọ́ọ́rọ́wọ́ ni. A ní ní choice, a ní ní choice. Kọ́dẹ̀ má jẹ́ kí àwọn èèyàn kó di wípé wọ́n máa rí bàbá gan lọ́nà, bàbá máa believe pé ah, kí n ti mọ̀ gan, kó jẹ́ pé mi gan mo kú, because nígbà tí ayé bá kọ̀yìn séyàn, táwọn ayé bá kọ̀yìn síyàn, ah, lóòótọ́ Ọlọ́run ló ń báyàn já àwọn ogun kan o. Àmọ́ tí àwọn èèyàn bá sọ pé àwọn náà fẹ́ gbèsè tí wọ́n dé, ah, kì í ṣe kékeré. Ní tí mo kọ̀ mọ̀ ní wípé bàbá, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ try as much as possible, ẹ jẹ́ káwọn èèyàn, àwọn tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́ ń dì wọ́n lọ́wọ́ mú, ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà yìí ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ẹ jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ̀yin náà lẹ ti jẹ́ ká mọ̀ wípé tó bá jẹ́ pé ìyá yín gan-an ni, ẹ ready láti jà. Kí ló wá dé? Kí ló dé ní after 2 years ká sì wà lórí wípé a ṣì ń wá ẹ bọ́yì máa ṣe DNA, ẹ ta ló pa Mohbad, ta ló ṣe kinní kan? Gbogbo kinní yìí yẹ kó ti lọ, ó yẹ kó ti lọ fáà, ó yẹ kó ti lọ fáà. A kúrò lórí lọ́ọ̀yà, a bọ́ sórí SAN. SAN wá dàbí ìgbà tó yẹ pé àwọn gan ni baby lọ́ọ̀yà.
Kíní yẹn ọ̀rọ̀ tẹ́ sọ ilẹ̀ nìkan sọ o, wọ́n ní SAN wá dàbí páwọn gangan ní baby lawyer because Ẹ wo nígbà kan, ariwo dẹ̀ pọ̀ ní social media, àwọn èèyàn ní SAN la fẹ́, SAN la fẹ́, tó lè bá wa handle ọ̀rọ̀ SAN ni.
Nígbà tó yẹ pé àwọn ni baby lọ́ọ̀yà náà.
SAN dẹ̀ dé, gbogbo ẹ̀ dẹ̀ tutù wẹ́lu bí ọ̀rọ̀ yín tí wọ́n gán wá fẹ́ tó tutù ju tàwọn Odùmọ̀ṣù.
Táwọn Odùmọ̀ṣù lọ.
Ibẹ̀ mo ti ń rò pé ah, ṣé pé SAN lè yẹn ò mí pé njọ́ SAN bá ti dé court, yọkàn náà gba judgement wà níbà ìjọ yẹn ni. Anyway, ẹ̀yin aráalé, ẹ̀jẹ̀ wa sọ́dọ̀ yín. Ìta ń gbéyẹ̀wò ni pé àwọn agbẹjọ́rò méjì tó jẹ́ kókó tó ti ṣiṣẹ́ fún káàtì fi kápẹ́ńtà tí wọ́n láwọn ṣiṣẹ́ fún káyọ̀ yẹn kúrò tọ́lá bá kan lé pé nínú Barrister Odumosu àti baba SAN Shittu, tí ẹ bá ní kẹ́ ẹ gbé iṣẹ́ àwọn méjèèjì yẹ̀wò síra wọn lórí ikú tó pa Mohbad, tá a la lè sọ pé bóyá iṣẹ́ rẹ̀ ó ní weight jù? Ó nìkan tí à ń yẹrí wò lórí ètò yìí. Àló.
Ẹ káàsán o.
Àwa nìkan o.
Mo rí pé ẹ fẹ́ change ọ̀rọ̀ drink yín, but àwọn èèyàn ò gbá wọlé.
Òkè òkè ní Pepsi ń ru sí nísìnyí, òkè ṣe
Ọ̀dà Pepsi ọ̀hún náà máa ń ru.
Pepsi ò dẹ̀ wá kí n ru, àfi tẹ́ ẹ bá fẹ́ fi jẹ̀bà.
Ṣé tútù àti gbígbóná?
Ah, Pepsi máa ń ru àlàyé o. Gbígbóná kan, tútù kan ni.
Ẹ ti mọ lógo yẹn.
Ẹ káàbọ̀ sí ètò.
Àwa ni alájẹ ìjọ máa permit mi, máa kí àwọn ìyá mi, àwọn bàbá mi, but á jẹ́ ìgbà tí máa give submission tán kí n má bàa miss out àwọn point.
Ẹ fẹ́ gbàgbé.
Bẹ́ẹ̀ ni, láti ẹ kí n kọ́kọ́ bọ́ sórí àwọn point yìí. Ṣẹ́rí aláàjì, lórí ọ̀rọ̀ tẹ́ gbé wá àti àná ọ̀jẹ̀ta, lèmi náà ti ń gbọ́ àwọn awuyewuye lórí social media, most especially láti inú inner circle wọn. Tí máa ń sọ pé inner circle, nǹkan tí mo sọ ni pé láti àwọn tó ń pera wọn ní G4M àti critical thinkers. But kí n tó lọ sí ibùdó yẹn, ṣe rí, tá a bá fẹ́ kí justice fún Mohbad yìí kó wà on a fast track, gẹ́gẹ́ bí mo ṣe kọ́kọ́ sọ rí, ṣe rí, ẹ kí bàbá Mohbad kọ́ mú back seat. Gbogbo àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ each platform, irú ẹ̀yin lọ́dọ̀ wa ń bíbà, ẹ̀gbọ́n láti lọ́dọ̀ olórí ẹbí, irú àwọn a lè mú Bukky Jesse lọ́nà sí ẹ̀ náà, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tá a ti mọ̀ pé a jọ bẹ̀rẹ̀ láti ilẹ̀.
Ẹ wá rí owó tó wá kù nu GoFundMe àti owó tó kù nu Access, kí bàbá ṣe account.
Pé ìyẹn tó bá ṣẹ́kù, ẹni tó bá ṣẹ́kù.
Tó bá ṣẹ́kù nínú Access àti GoFundMe, ṣe rí àwọn tá a sọ pé kí wọ́n pera wọn jọ padà yìí tó máa form group kan yẹn, so wọ́n wá ní account, bàbá máa fund owó yẹn sínú account yẹn. Tó wá àwọn bàbá pé wọ́n fẹ́ máa continue pẹ̀lú Sanshitu, kó máa fi owó àpò ara ẹ̀ kó máa san fún Sanshitu. So kí àwọn tí mo wá sọ yìí kán wá lọ wá lọ́ọ̀yà tiwọn, kán wá gbé jáde as public lawyer. Now, lọ́ọ̀yà wa, eré àyè la fẹ́ kẹ́ ṣiṣẹ́ sí, lọ́ọ̀yà tiwa, eré àyè la fẹ́ kẹ́ ṣiṣẹ́ sí. So bàbá ò lè káńtà wọn pé ẹ má petition lágbájá, ẹ má petition lágbájá. Bá jẹ́ pé nínú ilé ẹ̀ ní lágbájá yẹn wọ́n àjọ ti kí yẹn ṣẹlẹ̀, ìgbà yẹn la máa wọ́n true colour game tí bàbá play fún wa.
Bàbá òde lè ṣe, bàbá òde lè ṣe, bàbá òde lè ṣe tẹ́yìn sọ yẹn.
Àràjì láì ṣe yẹn, kó máa gba lọ́ọ̀yà 1 billion fún bàbá. Dábàá fa ẹbẹ̀ sókè gbàgbà, ibi pẹlẹbẹ báyìí la máa fi lélẹ̀. Kí ló mú mi sọ ọgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé Comfy ó wà nínú àwọn inner circle bàbá for now. Èyí tó lè mú Comfy jáde láti jẹ́ pé bàbá tí ń wà bias, ìgbé wẹ̀ tó fi jẹ́ pé DNA royalty ni bàbá àti Sanshitu ń glámọ̀ lé lórí, wáyé tí wọ́n lè petition gbogbo àwọn tó wà nínú ilé ńjọ́ tí Mohbad kú. Ó wá sọ, ó ní bàbá Mohbad pé òun fún wọn l'assignment kan pé kó mú pépà àtìwé, kó bá òun list gbogbo iṣẹ́ tí Sanshitu ti ṣe tó ṣe àṣeyọrí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, pé òun fẹ́ rí tó fún bàbá sọ pé Sanshitu ń ṣiṣẹ́, ó dẹ̀ tẹ́ àwọn lọ́rùn, pé ọ̀rọ̀ yẹn ń fún òun ní headache, pé kí bàbá sọ fún sa kó mú biro àtìwé, kó wá list àṣeyọrí Sanshitu o látìgbà tí Sanshitu ti gbaṣẹ́ justice for Mohbad yìí o, pé tó fi lè wà bold enough pé Sanshitu ń ṣiṣẹ́. Ó dẹ̀ tún yẹ kó yé wa pé Sanshitu àti Ìyábọ̀ Òjó ni wọ́n ń ṣiṣẹ́ láti bring down Naira Marley torí royalty, nígbà tó sọ pé owó Mohbad wà lọ́wọ́ òun. Ó tún wá tún sọ, ó ní bàbá pé kò mọ nǹkan tó máa before lẹ́ni o. Ó ní Sanshitu, Ìyábọ̀ Òjó àti Wùnmí, they were working hand to hand. Egbọ́n dẹ̀ fẹ́ subject bàbá fún Wùnmí ni, pé nǹkan tí Wùnmí bá fún bàbá ni bàbá máa gbà. Pé òkè káwọ́ pé ǹjẹ́ òun ní Sanshitu ti petition Wùnmí rí? Ǹjẹ́ òun ló ti sọ̀rọ̀ nípa Wùnmí rí? Pé kò lè ever sọ, pé because wọ́n ń ṣe kinní yẹn láti jẹ́ pé kí royalty yẹn kó wá sẹ́wọ̀n Wùnmí. Wùnmí ló máa fún bàbá ní nǹkan tó bá wù ú. So n tó lè mú Comfy láti máa sọ̀rọ̀ yẹn, kò ṣe pé lábẹ́lẹ̀, ó sọ ní program ẹ̀ ń ta ni. Ọ̀nà mẹ́ta ló ti ṣe. Ó ṣe méjì ní, ó post méjì sórí YouTube, ó ṣe kan lórí Facebook. Mo lè sẹ́ mẹ́ta sí Alájí, tẹ́ bá ti gbọ́ ẹ̀ rí kan tí mo sọ yín bẹ̀. Now, n tó mú Comfy sọ̀rọ̀ nǹkan báyẹn jáde, gbogbo nǹkan tó wà dẹ̀ ti ń rí tipẹ́tipẹ́ tá à ń pe bàbá yìí ṣàkíyèsí pé bàbá yẹn ti ń ta sí àgẹ̀rẹ̀, tó wọn same Comfy yìí tí wọ́n ń tàbùkù wá ń gbà yẹn, ṣọ́rọ̀ ẹ̀kọ́ náà lọ́wọ́ padà wá fọ́bàk sínsìn tó yẹ mo ṣe sọ pé tí bàbá bá ṣì sọ pé à ń gba lọ́ọ̀yà, tí bàbá wà in charge, Aláàjì, bàbá máa sọ fún lọ́ọ̀yà nǹkan tó fẹ́ fún àwọn ni. Wọn ò ní jẹ́ kí lọ́ọ̀yà ṣiṣẹ́ lọ síbi tí ó fẹ́ ṣiṣẹ́ sí. So gbogbo náà, kí ni ó wà so glaring? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, iná ọmọ yín mẹ́ta, ìkan kú sínú ilé, àbúrò tó tẹ̀lé ó wà nínú ilé jọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ kú àtìyàwó. Èyí tó jẹ́ first born obìnrin, òun ló pè é pé bàbá wọn ti pa àbúrò òun o, ẹ̀kan sára ẹgbẹ̀rẹ̀ kùlé wọlé náà. Ṣé tó jẹ́ ìsọ́pẹ́ afẹ́ dájọ́ ní bó ṣe yẹ kó lọ? Ṣé ọmọ méjì tó kú ẹ̀, ṣé wọ́n lè fojú balẹ̀ ẹjọ́? Wọ́n á fojú balẹ̀ ẹjọ́. Nǹkan tí bàbá yẹn ń fight against ni ẹ pé kò ń fẹ́ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ lè mú Wùmí nìkan kẹlẹ́ fẹ́ sideline àdúrà àti Blessing, kò possible. Sọ́bà tí lè mú sọ pé ẹ̀ ń pariwo Wùmí, ok, ẹ̀ ń pariwo Wùmí, ẹ̀ ń silence lórí àdúrà, ẹ̀ fẹ́ máa silence Blessing, who does that? Èyí tó mú bàbá yẹn nìyẹn tó fi ń channel ọgbẹ́ energy òun àti lọ́ọ̀yà sórí DNA, orí DNA, orí DNA. So àdúrà, kò sí nǹkan tó kọ àdúrà pẹ̀lú DNA. Kò tó bá dámọ̀ DNA, orúkọ àdúrà kò ní jẹyọ ń bẹ̀. Bọ́tẹ́.
Bá gbọ́dọ̀ pé ikú tó pọ̀ Mohbad, ẹ fẹ́ mọ̀nú lé yẹn, kẹ́ tó dárúkọ èèyàn méjì, ẹ máa dárúkọ àdúrà náà. Ẹ wo bàbá àdúrà lọ ṣe interview tó ní ìjọ tí bàbá tí Mohbad kú, alẹ́jọ́ ìdájọ́ sọ pé káwọn lọ sí. Ìjẹ́ bàbá jáde kó takò àdúrà pé rubbish ló sọ yẹn?
Rárá, ah, ìyá rẹ̀ gan wọn takú ẹ̀.
Ẹ̀hẹ́, ó ti mọ̀ pé tóun bá jáde pé ẹ mọ̀ pé àdúrà ìṣẹ̀sọ́ lè recently ni, kò tí ì pẹ́ tó sọ pé ìjọ tí Mohbad kú dájú, ẹ mọ̀ pé wọ́n lè kọ́kọ́ sọ gbà pé bàbá Mohbad fẹ́ lọ sí Mohbad ní òru. Tí bàbá Mohbad deny pé kò rí bẹ́ẹ̀, ṣe mọ̀ bẹ́ẹ̀? Now ọmọ bíbí inú ẹ wá tún wá sọ recently yìí pé even lọ́jọ́ tí Mohbad kú, alẹ́ ẹjọ́ ìdádì dé tó ní káwọn lọ sí, pé àwọn rò pé àkíndádì sọ pé bọ̀ dájà àwọn lè kò sí kan táwọn lè ṣe. Ǹjẹ́ bàbá Mohbad jáde wá debunk ọ̀rọ̀ tí àdúrà sọ yẹn?
Ah, èyí tí Èyí tí ìyá Mohbad gan fi ní òun ló ní ká lọ fọ̀bẹ gùn tí wọ́n fi dìbọ́ǹkì.
tó ń bá jáde wá. Tó dìbò, ó ti mọ̀ pé tó ń bá jáde, kí ni yẹn máa bọ́ sí dragging, orúkọ àdúrà tún sì máa hot lẹ́yìn lẹ́nu àwọn public. So reason tó fi lé lò nìyẹn. Gbogbo kíní yẹn ó ka sára gẹ́gẹ́ bí Blessing ṣe sọ fún un, ó ka sára ni. So bàbá má tètè fi ìṣẹ́mọ̀ pé kápẹ́ntà ni mi, ó ti fi kàájò wa, ó ti fi kó wa lómi ọbẹ̀ jẹ. Lóòótọ́ kápẹ́ntà ni, but ọgbọ́n ọdún bàbá Mohbad ó lé ní 1 million, ọgbọ́n jìbìtì ó lé ní 1 million. The only solution nísìnyí ni pé Alhaji, gbogbo àwọn tó front fún justice of Mohbad ń gbà yẹn, tí bàbá Mohbad ti fi attitude kan àbí kejì tó ti fi lé wọn sẹ́yìn, kí gbogbo wọn kò láì kọ́kọ́ kò lápò papọ̀, tó ń fa aṣojú kọ̀ọ̀kan lẹ̀, bóyá 10 ni wọ́n o, bóyá 12 ni wọ́n o, fine. Kó wá pé kíní yẹn lórúkọ kan, kó lè ṣe account fún kíní yẹn. Gbogbo owó tó bá kù ní GoFundMe tó kù l'access, kí ọ̀bà wá ṣe accountability, kó wá dà sí.
Àwọn ò ní wá o. Tọ́rọ̀ bá tiẹ̀ ti ń débi tẹ́ ẹ sọ yẹn, wọn ò ní lè wá.
Aláàjì tí ó léwu ènìyàn. So tí bàbá mọ̀ pé òṣèré máa lọ sàṣìtù lọ, kó máa fi owó ara ẹ̀, kó máa fi finance ẹ̀. So kó jẹ́ kí àwọn public tí wọ́n ti parapọ̀ yẹn, lọ́yà tó bá gbà, kó máa sọ iṣẹ́ tó fẹ́ kí lọ́yà ṣe lórí àwọn tó wà nílé lọ́jọ́ yẹn. That's the only way out and that's the only way forward. Lẹ́yìn yẹn, Aláàjì, kò sí kankan. Nǹkan tí bàbá bá dáa fẹ́ kí lọ́yà ṣe lá máa ṣe. Submission mi ni, Aláàjì. Ẹ jẹ́ kí wá kí àwọn ìyá wa tí wọ́n bàbá.
Tó ọ̀ya.
Látòrí ìyá ẹgbẹ́, ìyá rere,
God sent.
Rich Lolly Mama, God sent àti Ginger Lolly Mama.
Àti màmá olóyè rẹpẹtẹ.
Àti màmá olóyè rẹpẹtẹ.
Ẹ jọ, ẹ bá wa kí ẹlẹ́gbọ̀n àgbà náà kẹ́ tó bọ́ọ̀lù, kẹ́ bá wa kí ẹlẹ́gbọ̀n àgbà náà.
Ọlọ́gbọ́n gbàgbà, èmi náà ni èmi yóò jákùkọ.
Ẹ̀mí yóò jákùkọ, kò sí wàhálà.
Mo kí àwọn wọ́n ṣọ́ọ̀kù gbogbo gbà wá o. Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn o.
Àmín.
Òkè òkè ní fẹ́ kúrú sí o, òkè òkè lẹ́ kúrú sí o, òkè òkè lọ́lá wọn máa lọ o. Wọn ò ní wọlé lágbára Ọlọ́run. Mo dẹ̀ tún wá kí mọ́mí wa náà, ẹ̀yà àfin mọ̀níkà kí pẹ̀lú ẹ̀yà táyé ṣe. Mo kí àwọn náà o.
Bẹ́ẹ̀ni.
Òkè òkè náà ni aláàtọ̀ náà máa ru sí, wọn ò ní wálẹ̀ o.
Àmín o.
Wọn ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Wọn ò ní rí kú ọmọ o.
Àmín.
Wọn ò ní kọjọ́ lọ́jọ́ lọ o.
Àmín
Mo dẹ̀ tún wá kí àmì gidi, ìyá Èkìtì, mo kí àwọn náà o. Mo kí sáànù wa, mo kí ìyálóde, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí grandma àfin, mo dẹ̀ kí grandma àwọn boys àti ìyá àwọn boys, mo kí Mama J, mo kí àwọn náà, prophetess Mama J.
Senior prophetess Mama J.
Mo kí bọ́ọ̀mù àkọ́tọ́ fún mi lórúkọ yẹn, mo kí àwọn náà, mi rántí orúkọ wọn.
Ẹ Mrs Adébùkọ́lá láti Canada.
Mo kí àwọn náà, mo kí everybody. Alhaji.
Ẹ má kí mi.
Balógun, àgbúrò wọn mọ́ o.
Ẹ ó kọ́ ẹ pé ẹ ọ rà pé ẹnìkan náà máa ìdí àkànwá lánàá, mi mọ bí ó ṣe rí. Wọ́n ní gbogbo àwọn tí a bá ti kéde kéde kéde, tá a ti pè pè pè, tá a dẹ̀ ti try best, tá a dẹ̀ rí pé a rí wọn, pé bóyá àwọn tá a bá ti fún wọn, bóyá máa fún àwọn èèyàn tuntun mi.
Àtúndó ti pẹ́ tá a ti gbọ́dọ̀ Balógun gbẹ̀yìn.
Wọ́n náà tó bá ti pẹ́ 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 pẹ́, a dẹ̀ ti kéde kéde Balógun, a tún sọ pé ẹjọ́ o, àmọ́ bí tẹ́ bá wà yọjú sí wa o. Yèyé ọ̀kín, a ti sọ sọ sọ, a ti pè ní ẹjọ́ no great grandma ti wọn náà.
Grandma náà ó ti pẹ́.
Great grandma ò tiẹ̀ pẹ́ jù tí wọn, àwọn lọ díẹ̀, wọ́n á tó padà wọ́n lọ, wọ́n sì lọ, wọ́n ń bọ̀. But àwọn tá a ti rí tipẹ́ yẹn, ẹnìkan náà ló máa ìdí àyẹ̀wò pé alájẹ́ ẹ̀dá kan, bóyá ẹ̀ tá a bá ti rí mọ́, kó bá rí pé position yẹn kan máa waste, bóyá ká fún àwọn èèyàn tuntun míì tí wọ́n ń participate. So mo ní ká tó jẹ́ ká tó fún wọn láàyè díẹ̀ sí náà kó tó di pé bóyá A máa ṣe bẹ́ẹ̀. Ok, ẹ ṣeun, ayé kò tọ́.
Ẹ ṣe kan sọ.
Ẹ máa tó bọ̀tà, ẹ ṣe.
Ẹ ṣe kan.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé.
Alo.
Ìhárá òyìn ó kún o.
Ó ń ṣẹ́dá alẹ́ o.
Òjò tiẹ̀.
A kó oṣù tuntun o.
Bóun yẹ kìtì ti mọ̀ pé omi ti kún.
Ó dà pọ̀ fún
Ó kún ọṣẹ dànù.
Ọṣẹ mọ̀kọ́ àní pé omi kù kìí sọṣẹ, ọṣẹ òsì mẹ́wàá.
Ẹ mi omi kún ọṣẹ dànù.
Àkọ́sọ́sẹ́ ń bẹ̀.
Ọ̀sẹ̀ dáínì.
Mo fọlọ́ ọṣẹ lẹ́rìí kò sọṣẹ́ ń bẹ̀.
Wọ́n lọ́sẹ̀ dáínì.
Mo lómi kún, mo ló tún dànù.
Mọ̀ mẹ́kìtì.
Èmi nìyẹn o. A kó oṣù tuntun o.
Àwa náà nìyẹn o.
Mo kí gbogbo ilé pátápátápátá láìkẹyọ kan. Mo wá fẹ́ kọrin Èkìtì kan fún ìyá wa. Mẹ́mẹ́ ya kí yeye, yíyeye ọlọ́mọ yíyé, mẹ́ya kí yeye.
Àfi bígbà téèyàn ń pọ̀fọ̀.
Èyí èbèjì, èyí èbèjì kí o ṣe di onímẹ̀ẹ́kí.
Nìyẹn.
Yeye ọlọ́mọ yíyé, mẹ́ya kí yeye.
Yé o, yé o.
Ìyá ẹgbẹ́ kí o ṣe di onímẹ̀ẹ́kí, mẹ́ya kí yeye.
Yé o.
Yeye ọlọ́mọ yíyé.
Yé o, yé o.
Ẹgbẹ́ wa ní kí o ṣe di onímẹ̀ẹ́kí o mẹ́ya kí yeye.
Yé o. Yé o.
Iyeye ọlọ́mọ yíyé mẹ́ya yíyé.
Yé o.
Ṣé ẹ gbọ́dọ̀ Èkìtì tí mo fi kọrin yẹn báyìí?
Mo gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ nǹkan fẹ́ sọ̀rọ̀ yìí.
Àwẹ̀ ẹgbọ́ gan náà, ẹgbọ́.
Yé o.
Ẹgbọ́ gan.
Yé o.
Mo ní mo fẹ́ kí mọ̀mọ́ o, mọ̀mọ́ ọlọ́mọ púpọ̀. Mo fẹ́ kí mọ̀mọ́ ìyá àbèjì kí o ṣe rédíò. Mo fẹ́ kí mọ̀mọ́.
Bó ṣe bẹ́ẹ̀ ní àwọn adìyẹ ń yé o, yé o.
Àgùntàn bímọ ní àgùntàn. Bẹ́ẹ̀ ni, ìgbà bá yá ẹ lẹ́gbẹ̀kìtì.
Ẹ̀rù tí a gbọ́ ná.
Ẹ mọ̀ pé
Èmi kàn fẹ́ sọ ni.
Àmọ̀ di Èkìtì ní ti yín tẹ́ gbọ́.
Torí pé òrìjínà tèmi.
Mo kí gbogbo ilé o, mo kí ìyá táyé ṣe, mo kí ìyá lóde, mo kí yányán wà, mo kí yányán tù.
Wọ́n kí gbogbo yányán tán-tán.
Mo kí ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà, lágbára Ọlọ́run orí ẹ̀ máa tókè o.
Àmì o.
Láàárín ọmọ ìyá ẹ, láàárín ọmọ bàbá ẹ, wàá rọ́wọ́ mú o láàárín ẹgbẹ́.
Àmì o.
Wàá rọ́wọ́ yọ. O ò ní ṣerú ẹgbẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Lókè lókè tí ṣé góbẹ̀lì àti ẹmú ní òkè lókè lọ́lá ẹ máa rú sí o. Lágbára Ọlọ́run, Aláàjì, òkè lókè náà lọ́lá yín á máa rú sí o.
Àmín
Lágbára Ọlọ́run.
O.
Àdébọ̀bọ̀ Jídé bá dé òkè lókè lẹ́yẹ fọ̀hún òkè lókè lọ́lá yín á máa lọ o.
Àmín.
Àmín o.
Aláàjì, mo wá fẹ́ bèrè lọ́wọ́ yín ò nínú ṣé gódìbẹ̀ àbí góbẹ̀ àti star àti gbogbo ẹ̀ àtẹmu, èwo lẹ̀ ń mu gan nínú ẹ̀ ná?
Pepsi làlájì mu.
Ẹ Pepsi wo? Torí orúkọ tí wọ́n ó dùn mọ̀ràn mọ̀ràn lẹ́nu yín, àwa fẹ́ mi lè tẹ̀ mú.
Yóò dáa fún ìyẹ́kìtì ẹ̀ mọ̀ ṣéun. Ẹlẹ́gbàá àgbà ni wọ́n máa ń mutí tá a máa ń tá a máa ń mutí, a máa ń mutí kí àdúgbò ní ẹ̀mí tọ́ọ̀gì ní ẹ́. Ẹ mẹ́lẹ́gbàá àgbà.
Ẹ̀yin ló kọ lẹ́tà, àwọn ló kọ lẹ́tà sí yín pé tọ̀gì ló.
Èrò àwa ni àwa alákẹ́ni pé ojú wọn ojú wọn Ojú wọn
Sí ọmọ ló ti kọ́ṣẹ́ nìyẹn. àtọ̀ ọ̀dọ̀ Koko Zaria.
Ojú wọn máa yọ ọ́nà lẹ́kọ̀ọ̀kan la fi rò pé.
Ó lágbára o, ó ga yéye.
Bẹ́ẹ̀ ni Àwọn ajá mọ̀ pé Ọmọ máa mọ nǹkan.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí gbàre. Mo kí gbogbo ẹ̀dá abiyamọ tẹ̀ wà lórí ètò tẹ̀ kì í ṣàbíagbá lókùnrin lóbìnrin, mo kí yín, mo kí ìyá àwọn boys, mo kí ìyá àwọn àfín, mo kí sàn wa. Mo kí gbogbo ilé lápapọ̀, gbogbo àwọn tí mo lè dárúkọ àtàwọn tí mi lè dárúkọ, tí mi morúkọ wọn, oyè tán jẹ, mo kí gbogbo yín lápapọ̀. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní Aláàjì?
Yes sir.
Tán bá ní kí n fojú re wo wò ó ní tèmi, kò sí kankan tó ṣiṣẹ́ dáadáa nínú àwọn lọ́ọ̀yà méjèèjì.
Kí lẹ rí?
Kò sí kankan tó ṣiṣẹ́. Tó bá jẹ́ pé ilé gan tẹ̀ ń sọ yìí ṣiṣẹ́ dáadáa, àtúní nídìí sàn. Ṣebí pé kò ṣiṣẹ́ dáadáa, àwọn public ló pariwo síta pé kò ṣiṣẹ́ dáadáa. Ókè, ìgbà tán dẹ̀ ní kán gba sàn, iṣẹ́ tí bàbá yẹn ṣe nígbà ayé Adédoyin, òun làwọn èèyàn rí. Kí lorúkọ ẹ ti ń jẹ́ sàn eléyìí tí Wùmí lọ gbà, iṣẹ́ tó ṣe nígbà
Ìyẹn bàbá Fẹ́mi Fálànà.
Fẹ́mi Fálànà.
Iṣẹ́ tó ṣe, iṣẹ́ takuntakun tó ṣe lórí ìgbẹ́jọ́ Ramoni Timothy, òun ni gbogbo èèyàn rí tán fi sọ pé ká gba SAN bẹ̀tì wọn àwọn àmọ̀ pé akúrẹ̀tẹ̀ ní SAN ilé, akúrẹ̀tẹ̀ gidi.
Timothy.
Ṣé tí bàbá bá kàn tẹ, tí bàbá bá ń darí ẹ̀ pé báyìí ni mo fẹ́, ṣèbí nǹkan kan la gbà fún òun fúnra ẹ̀, ó yẹ kó gbọ̀nà tíṣẹ́ ẹ̀ máa fi yọ. Ṣé iṣẹ́ ẹ̀ wá yọ báyìí? Ṣe ló yẹ kó máa pariwo mọ́ bàbá yẹn pé bàbá, ẹ jẹ́ ṣiṣẹ́ ọwọ́ mi, èmi ò lè gba ẹ̀kan tẹ̀ sọ, èmi ò lè gbà, mi lè gbà fún yín. Àwọn méjèèjì náà jọ sùn tán jọ kọrí síbì kan. Ókè, eléyìí tẹ̀ ń sọ yìí, tó bá tẹ̀ bẹ̀ Odúmọ̀sù tẹ̀ ń sọ yìí, tó bá tẹ̀ bẹ̀rẹ̀ dáadáa, ṣé ó parí ẹ̀ síbi dáadáa ni? Ṣèbí ìgbẹ̀yìngbẹ̀yìn ló lọ kò láwọ̀, ló lọ connect pẹ̀lú kí lorúkọ ẹ̀, ẹ̀gbọ́n Wùmí.
Èwo nu wọn ṣe fún Kàrímọ́?
Kàrímọ́, tó jẹ́ pé ṣe lòun pẹ̀lú Kàrímọ́ ìjọ ń ṣiṣẹ́ papọ̀, gbogbo nǹkan tán bá ti jọ pa, tán bá ti jọ dé, tó jẹ́ pé ṣe ló lọ ń gbé fún àwọn anti-justice. Ṣèbí òun làwọn èèyàn rí ìgbà yẹn tán fi pariwo síta pé wọn ò fẹ́ mọ́, tí gbogbo àṣírí yẹn tú síta, gbogbo bóun pẹ̀lú bàbá Mohbad ṣe ń sọ̀rọ̀ tó lọ ní kàùtù ẹ̀ síta. Ẹ ti gbàgbé ní Aláàjì?
Ó yé mi, ó yé mi.
Tẹ́ ẹ bá gbàgbé ẹ̀ ní sọ pé ó ṣiṣẹ́ dáadáa, kò síṣẹ́ kankan tó dáa, kò sí gùdù nínú ọmọ ẹlẹ́dàá àwọn méjèèjì.
Etí Èkìtì ń sọ òye yín.
Ó yé mi.
Òun ní ọ̀rọ̀ kan tí wọ́n ní Odùmọ̀ṣù àti Kàrímọ́ jọ ń sọ lẹ́yìn, ó link jáde.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ìmọ̀ràn tá a gba bàbá báyìí ni pé bàbá ó ti jáde síta, ó nìkan tá a bá ti fẹ́ lòun bá wa fẹ́. Bóyá ó dẹ̀ dénú ẹ̀, bóyá kò dénú ẹ̀, àmọ́ o, torí ó sọ nínú ọ̀rọ̀ tó jáde tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó nìkan táwa public bá ti wá fẹ́ báyìí, ó lòun náà lòun fẹ́. Tó bá ti jẹ́ pé lóòótọ́ ni bàbá ẹ̀, jẹ́ kí public ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ justice.
Wọ́n á nírú yẹn kọ́, wọ́n á nírú yẹn kọ́ làwọn ń sọ pé àwọn fẹ́.
Ẹrú ẹ̀ la fẹ́, ẹrú ẹ̀ la fẹ́. Tó bá ti jẹ́ pé lóòótọ́ lẹ̀ wá justice fọ́mọ yín, public fẹ́ gba lọ́ọ̀yà ara ẹ̀, a fẹ́ gba lọ́ọ̀yà, àtẹ̀fẹ́ bá sàmì kankan ṣiṣẹ́ papọ̀ mọ́, àfẹ́ bòdúmọ̀sù kankan ṣiṣẹ́ mọ́, a fẹ́ gba lọ́ọ̀yà ara wa. Public pòǹgbẹ bá a fẹ́ mọ kúrúkú tó pa Mohbad. Tẹ̀yin ò bá mọ̀, tẹ̀yin ò bá fẹ́ mọ irú ikú tó pa Mohbad ní tiyín, àwa public á fẹ́ mọ̀.
A fẹ́ mọ̀ ọ́.
Tá a bá dẹ̀ ti gba lọ́ọ̀yà, tá a bá ti pè yín ṣàkíyèsí pé kẹ́ wá sign, ẹ wá sign. Dandan ni ẹ máa sign fún wa. Tó bá ibi táwa ìkórìtà tá fẹ́ wá mọ̀ pé bóyá lóòótọ́ lẹ́ wá justice fọmọ yín àbí lóòótọ́ lẹ́ wá fún un báyẹn, ibi tá a bá ti gba lọ́ọ̀yà, tá bá ti ní kẹ́ wá sign, ẹ gbọ́dọ̀ ẹ òótọ́ ẹ máa ka nǹkan tá a kọ sí gbẹ̀tẹ́, ẹ gbọ́dọ̀ kọ nǹkan kan tán bá ti kọ sí, ẹ gbọ́dọ̀ sọ pé nǹkan nìkan yọ̀dà, nǹkan bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́. Tẹ́ ẹ bá ti ń sọ bẹ́ẹ̀, ajẹ́pẹ́ ẹ̀ wà justice fọ́mọ yín. Ibi tí gbogbo àgbáyé ti máa dẹ̀yìn lẹ́yìn yín tán pátápátá yányán nìyẹn, pórógódó tákẹ̀yìn nìkan sẹ́nu ẹ̀, ẹ̀yin àti fámìlì yín ẹ rọra lọ máa ran. Bó ṣe rí, bó ṣe máa rí nìyẹn. Ọ̀rọ̀ tẹ́lẹ̀gbọ́n àgbàdẹ sọ, gbogbo àwa tá gbogbo rédíò àti platform tán wá tán pòǹgbẹ fún justice àti G àti GWP, so kí gbogbo wọn wọn á mú aṣojú méjì méjì sílẹ̀ ní ọ̀dọ̀ ara wọn. So aṣojú méjèèjì yẹn, òun ló máa represent, òun ló máa jẹ́ representative fún individual platform kọ̀ọ̀kan àti rédíò kọ̀ọ̀kan. Tó bá kàn tẹ̀ jẹ́ pé bàbá Mohbad gan gbádùn gan ní gbogbo rédíò tó wà lágbàáyé, ẹjọ́ èwo gan ló gbé ọ̀rọ̀ ọmọ ẹ̀ gan lórí gan náà? Kò sí rédíò kankan tá a ti gbọ́ pé wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ justice for Mohbad àfi QH radio. Tán bá ní kí bàbá kọ́kọ́ máa dárúkọ èèyàn gan, QH radio òun ló yẹ kó máa fi ṣàkọ́kọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, kó wá mú Latisneh, kó wá fi ṣe ibì kejì, kó wá dárúkọ Yomi Fábíyì ṣe kẹta, kó tó ṣẹ̀ wá máa dárúkọ gbogbo àwọn tó kù. Ẹ wo bí Yomi Fábíyì ṣe gbórúkọ, bó ṣe gbọ́rọ̀ ọ̀rọ̀ ọmọ ẹ̀ lórí kankankankankankan tó gbé lórí. Ẹ bàbá, ẹ lọ tèrò ara yín pa o, ẹ lọ tèrò ara yín pa o. Ó ti kùgbà kan tẹ́ máa jáde síta. Gbogbo ilé tẹ́ ti jáde síta yẹn, eréfẹ́ lẹ ti jáde síta, kò dénú yín. Tó bá ti wá dénú yín, báìbù tẹ́ gbé dání, ẹ wá fi búra pé gbogbo ọ̀rọ̀ tẹ́ máa sọ yìí o, ó dénú yín o, ẹ fọlọ́ ṣẹ̀rí ọ̀rọ̀ yín o. So ìgbà yẹn ni gbogbo èèyàn ṣe máa gbà yín gbọ́, torí ilé tẹ̀ ti jáde síta tẹ̀ tí ń sọ ẹ báyìí, ọ̀rọ̀ DNA náà lẹ fi parí ẹ̀. Ẹni ẹ wọ́n ti approve pé kẹ́ lọ ṣe DNA ní òkè òkun, ẹni ṣùgbọ́n ẹ lówó náà ni nǹkan tẹ nǹkan gbogbo ọ̀rọ̀ yẹn lẹ sọ lára ọ̀rọ̀ o. Ẹni DNA test yẹn, ẹni ọ̀rọ̀ tó rọ, ẹni ọ̀rọ̀ tó so mọ́ ẹ ló pọ̀ gan-an ni. Ẹni bẹ ẹni tẹ́ bá ṣe DNA test yẹn, ẹni ó wà lára nǹkan tá a jẹ́ kọ́mọ kú tó pa Mohbad. Ṣé tá a bá gbégbá tọ̀rọ̀ ọ̀rọ̀ DNA, ṣé wọ́n lè mọ ikú tó pa Mohbad ni? Àbí àwọn mẹ́ta tán ní kẹ́ tán fẹ́ fà kalẹ̀, àdúrà àti Wùmí àti àbúrò ìyá Mohbad, ṣé a lè mọ ikú tó pa Mohbad? A lè gbọ́ ikú tó pa lẹ́nu wọn ni? Tó ti jẹ́ ṣèbí tá a bá mọ ikú tó pa Mohbad gan náà la máa mọ ibi gan tí Liam belong sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ lọ tó èrò ara yín pa, kẹjẹ ká mọ bí kọ̀ọ̀sẹ̀ tó parí, kẹjẹ ká mọ bí ibi tẹ̀ ń lọ o. So ká wá public, àsìkò tó ti níyì fún yín leléyìí o, àsìkò tó ti níyì tó bá ti tí public bá ti tó bá ti kọ́ fún yín nìṣáwádìí yàrá gbẹ́rù rẹ̀ wà lọ́ba tètè yá gbẹ́rù rẹ̀ kó máa bà.
Máa sọ Jésù. Máa sọ Jésù ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Bẹ́ẹ̀ ni, awádìí alọ́ba gbé àgbẹ̀ alọ́ba gbé àgbélébú rẹ̀, ó wúwo bí kò wúwo, máa tọ́ Jésù lẹ́yìn.
Má sọ public, má sọ public di kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹ kó máa sọ public di kẹ́tẹ́kẹ́tẹ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa dàgbẹ̀ nìyẹn o. Abẹ́tàkẹ́ ti tètè já gbọ́rọ̀ níbi tó ti bá yín sọ́bà. So bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́ẹ̀ tó gbogbo ilé o.
Má rí mi àjọṣe.
Yes ma.
Èmi nìyẹn.
Èmi nìyẹn.
Èkìtì olùsìkì nìyẹn rí. Ẹ jẹ́rìí.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ, òótọ́ ọ̀rọ̀ lọ kúkú sọ. Bó ṣe rí lọ́dọ̀ tiwọn lọ́ ṣe sọ yẹn, Aláàjì. Bó ṣe rí lọ́kàn tiwọn lọ́ ṣe sọ yẹn. Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ńlá lọ sọ, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, Aláàjì. Ó ṣe ní kàyéfì pé ọ̀rọ̀ yìí sì lè wà báyìí, ọ̀rọ̀ yìí pé ó lè wà báyìí, torókàn ń ya èmi lẹ́nu títí dìsìn pé lẹ́yìn ọdún 2 a ṣì wà lórí pé èèyàn kan ní kinní kan, èèyàn kan ní gbá kan, èèyàn kan làwo kan, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀kọ́ àfojú mímu wọn láìpẹ́ láì jìnnà. A ní pẹ́ a máa tó rí i, gbogbo ojú máa rí, etí máa gbọ́, ẹnu dẹ̀ máa lè sọ jáde wípé a ṣe wọn tá a lè ṣe.
Àló.
Hello.
Yányán, ẹ káàbọ̀ sórí ètò Yányán tù.
Àwa nìyẹn o, Aláàjì wo, kí ló dé tẹ pé yányán tẹ jẹ tẹ́ẹ̀dẹ̀ tètè bá mi tẹ́ẹ̀dẹ̀ fi tù sí?
Ẹ torí pé kò dùn mọ́ mi inú mọ̀ kàn pé ni.
Kí ló tí ó dùn wọ́n yín dùn? Kí ló tí ó dùn wọ́n yín dùn?
Mo kàn ní pé ẹ̀mí mi kàn kọ́, ẹ̀mí mi kàn kọ́ ni.
Kí ló, Aláàjì, ẹ fi mí lẹ̀ ọ, ẹ fi mí lẹ̀ ọ. Jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́ mo wà tẹ wá ń tọ́ mi o.
Yẹ́yẹ́ tù.
Èwo láriwo sí? Ah,
Mi ò tí ì rọ́wọ́ yín, mi ò tí ì rọ́wọ́ yín, mi ò tí ì rọ́wọ́ yín.
Ọwọ́ ń bọ̀. Ọwọ́ ń bọ̀, ọwọ́ ń bọ̀.
Ṣẹ́rí àwọn èèyàn làwọn DJ Babs yìí. Wọ́n rọ́wọ́
Ah, torí Ọlọ́run.
wọ́n rọ́wọ́.
Lọ́dọ̀ Ọ̀túnba, èmi lẹ́ranko lọ́dọ̀ Ọ̀túnba, torí Ọlọ́run. Ẹgbọ́n Ọ̀túnba. Ah, torí Ọlọ́run.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Ah.
Aláàjì, mi ò sọ bẹ́ẹ̀ o. Gbogbo ilé kúkú ń gbọ́ mi.
Ah, DJ Babjé.
Bàbá.
Ọ̀túnba lẹ́yìn lè yàn wọ́n lè mi èsè yàn.
Èmi ò bẹ́ẹ̀ kọ́ lèmi ṣe gbọ́ o. Aláàjì, bẹ́ẹ̀ kọ́ lèmi ṣe gbọ́ o.
Ó yá Bóòlù ẹ̀ ti ń gbọ́ gbọ́ náà ń gbọ́ gbọ́.
Aláàjì, ṣé mo.
Wọ́n láwọn DJ Babjé àwọn èèyàn rèé. Ọ̀yá, ẹ sọ túmọ̀ ìdàkejì tó ń sọ.
Mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Mo láwọn tèmi nìyẹn.
Àṣọ tán, Ọ̀túnba tó kó wà láwọn tó ọ̀tá ayé lèmi.
Mi ò sọ bẹ́ẹ̀. Aláàjì, kí ló dé gan?
Ọ̀túnba fínísì mi lórí ètò.
Ìgbà tí wọ́n kí mi, ẹ̀yin ṣáà ti rí ẹ̀yin tẹ kọ́kọ́ ní yanyan. Ẹ jẹ́ wá létà létà, ẹ jẹ́ ìwà ronú láti.
Ọkàn ronúpìwàdà ní, ronúpìwàdà ní pé.
Ó rẹ̀ ẹ jẹ́ ṣé tí DJ Babs tó bá tún wá ṣe yóò tù tó bá tún wá rọra sọ yẹn, mo tún like ẹ̀ yẹn tó wá.
Ẹ tó like yẹn náà.
Kò sí bó ṣe gbé wá sí, mi ò like ẹ̀.
Ẹ tọ̀dọ̀ mi nìkan náà tó mi like ẹ gbọ́dọ̀ tó bọ̀ like.
Mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Èmi ò kàn mọ reason.
Tẹ́ ẹ fi like mi. Ọ̀túnba láwọ̀ mọ́ ní sí.
Èmi ò mọ reason tẹ fi pause, ẹ pause bíi two ẹ wá fi two sí.
Mo kàn rówó ni pé Mo kàn rówó ni pé.
Ọ̀ yanyan.
Yanyan sá, yanyan sá.
Ẹ wọ etí bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àdúpẹ́. Ẹ wo, àwa nìyẹn o, mo kí yín, mo kí gbogbo lé. Aláàjì, ẹ rí ọ̀rọ̀ justice for Mohbad léni, for the first time ever láti ìjọ́ tọmọ yẹn ti kú, èní eléni yìí nìkan, èní ló kàn sú mi, ó sú mi, ó sú mi rí. Èní yìí, yes, wàhálà tàrà, èní yìí ó kàn sú mi.
Kí ló dé tó fi sú yín?
But later mo tún lè bóyá tí nǹkan míì bá ṣẹlẹ̀ o, tí mo rí nǹkan tá tún fẹ́ ṣe o, but èní, I don't know, mi ò mọ ibi tí energy yẹn, tí vibe yẹn tí ó kàn sú mi, maybe because I'm not saying.
Ó dà bẹ́ẹ̀. Ok, ẹ lè fi ẹ rest kẹ́ ẹ sinmi.
Mi ò rí. Mi ò rí, no, màá máa wò ó náà, màá máa observe, màá máa observe, mi ò.
Ẹ pé Ọ̀túnba ní oṣù àwọn bọ́ọ̀ kan ṣe rò lé ní wọ́n lè ní ilé ní oṣù àwọn.
Ẹ mọ̀, kò sí.
Ó sì tó súyàn táàbà ní parọ́ tó súyàn. Ah, kí ló dé?
Nǹkan tá a fẹ́ ṣe kó bàbá olúwẹ̀ náà, bàbá náà kò ṣiṣẹ́, ó kàn ṣe lọ́ọ̀yà tó wọ́n téèyàn gbà kò ṣiṣẹ́. It's just we are just looking. Alá náà lèèyàn máa ń gbọ́kànlé tẹ́lẹ̀, but kò ṣáà ní wá látòkè wá wá ṣe fúnra rẹ̀. Ṣèbí àwọn èèyàn náà ló máa lò, àwọn èèyàn dẹ̀kẹ̀rẹ́ yìí, àwa là ń ṣe bí bá ṣe ń ṣe yìí, so it just get as e be. Oh, mo kàn ń dédé wọnú wípé ṣé àwọn èèyàn ò lè lọ report case yẹn, but I'm not a lawyer. Ó kàn lọ́ọ̀yà tí ó kàn ó wà unfortunate pé lọ́ọ̀yà téèyàn gbà kò ṣiṣẹ́, àríṣẹ́ kankan.
Àti the first lawyer àti the second lawyer, tó bá jẹ́ mi ni mo gba àwọn lọ́ọ̀yà yẹn síṣẹ́ ni, àti a máa ti ní problem, a máa ti ní problem. Èmi àti kí ni kókó olùdarí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí ń sìn yìí, I can do it for myself. Lọ́ọ̀yà gbọ́dọ̀ tí bá gba gbogbo nǹkan tí first lawyer àti second lawyer ti ṣe, nǹkan tí mo lè ṣe fúnra mi ni. Tí mo bá gba lọ́ọ̀yà sí iṣẹ́, lọ́ọ̀yà gbọ́dọ̀ lè wá ṣe, ó gbọ́dọ̀ lè wá fún mi láìdí àti kò sí lórí tèmi, nǹkan tí mi ò mọ̀. Àwọn lawyers yẹn, they know a lot of things. Lọ́ọ̀yà mọ̀ a lot of things nínú ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Lọ́ọ̀yà mọ̀, thank you. Lọ́ọ̀yà mọ̀ a lot of things nínú iṣẹ́. Ẹ jẹ́ fún yín example kan. Wọ́n lè mú èèyàn wípé èèyàn yẹn ó mọtí yó, ó wá lọ wa mọ́tò, ó lọ kọlù yàn, àbó ó lọ ṣe kinní kan. Lọ́ọ̀yà kọ́ lè wá báyìí sí kó fún láìdí àpé ókè, òun lọ sí court, tó ti mọ̀ pé ó ṣe ìkọ́ báyà rí. Lọ́ọ̀yà lè sọ fún pé kó lọ sí rehabilitation class, kó lọ, kó ti kọ́kọ́ lọ rehabilitation class yẹn, kó ti lọ gba result wá náà wípé òun ti lọ ṣe evaluation, kó mú àwọn kan dání pé òun ní àwọn ọmọ tóun take care, òun ti ń gbégbèsè lórí pé òun fix problem yẹn fúnra wọn, kóun kó wá kó kinní yẹn lọ sí kọ̀ọ̀kan fi help ẹ̀. Èèyàn yẹn fúnra rẹ̀ ó lè má dà mọ́ kinní yẹn, àfi tí lọ́ọ̀yà bá fún láìjà kókè, go and do this, go and do this, a máa fi lọ fẹlẹ́. Irú nǹkan tèmi ẹ̀, àwọn lọ́ọ̀yà ilé wọn ò ṣe kankan. Kí ni nǹkan tí mo the battle gangan, lọ́ọ̀yà, the effect of a lawyer, ó jẹ́ kó ti kó gbogbo àwọn people yẹn. Kí ni lọ́ọ̀yà ń ṣe tí téèyàn dẹ̀ ní lọ́ọ̀yà náà wọ́n ò lè kó wọn? That's why tó yẹ jẹ́ wípé irú bàbá Mohbad yẹn, bíi kéèyàn kàn wíṣì pé kóun náà kàn kó kàn lọ rámirámi ni, àlọ́ rámi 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 pátápátá pátápátá. Cause kí ni because òun ló wà ní forefront. Ṣebí ẹ wo mọ́mì tí wọ́n máa ń sọ fún mi pé kí n máa ṣe sùúrù pé bóyá wọ́n ń ṣe bàbá Mohbad ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, èmi ò believe pé wọ́n ń ṣe máa yẹn rárá àtọ̀ pé wọ́n kọ ìdí àìmọ̀ṣe sí mọ́mì. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I don't think that. Mi ò dẹ̀ kọ́ lè má deceive ara mi because ìgbà tí why you the tẹ bá gba lọ́ọ̀yà this time Shitu náà, ẹ̀yin lẹ́ ń gbé máa yín lórí pé, "Ah, the man is doing very well, he is doing very well." Kí wàá ní very well ìta tí we don't see nothing? Ah, rí kankan now and very very well. People are contributing millions of naira, money being wasted, we don't see anything coming out. That's why tèmi ṣe sọ pé ó sún mi because máa yẹn ń sìn yìí, because òun tá bá gba lọ́ọ̀yà, this is public fund. Public fund ní náà, ó yẹ kó sùn máa yẹn gan sẹ̀. Wọ́n ti máa sọ mo ní wọn lè sọ because kò sí agreement lóòótọ́, because everything pẹ̀lú basis ni, kò sí contract. Oh, it was just the funds were just entrusted. Okay, ìgbà tí Mr. Ayékòótọ́ sọ̀rọ̀ sí, mo kí gbogbo lé, I'm sorry to say, mi ò kí gbogbo lé, mo kí everybody, everybody. Ìgbà tí Mr. Ayékòótọ́ sọ̀rọ̀ nísìnyí, tá sọ pé tówó bá kù nínú account, ìgbà tó yẹ pé owó tó kù nípa tẹ́yìn sọ pé tówó bá kù níbi tí mo jókòó sí fúnra mi, mò ń pè owó wo ló ń kù, owó wo ló ń kù ní Nàìjíríà? Ṣé ẹ̀ ń pretend ní owó wo kí ₦10 billion kó kù nínú account yẹn? Alhaji, mo máa wà very very surprised tó bá sọ pé ₦1 million kù mbẹ̀. Owó kì í kù Nàìjíríà, owó máa ń tán pátápátá ni. Àbí worst case scenario kan sọ pé owó yẹn kù ₦300 sixty something kọ́bọ̀. Báwo lówó ṣe máa, òótọ́ ni, báwo lówó ṣe máa kù ní Nàìjíríà? Táwọn tẹ́tí tó ti rí pé wọ́n ti ń sọ̀rọ̀ owó yẹn lọ́ ti máa transfer owó yẹn kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ta ló fẹ́ ṣé bàbá Mohbad tó ń ṣe bí èèyàn tí kò rówó rí, tí yà ti jẹ, tí gbogbo ẹ̀, I mean, èèyàn tí yà jẹ tí ò lówó rí gan sẹ, I don't see them doing like that. But you know that's why tí mo sọ pé àti lọ́ọ̀yà alákọ̀ọ́kọ́ o, àti lọ́ọ̀yà kejì o, I don't, mi ò rí ìkọ̀kan nínú wọn. Ṣé tí ẹjọ́ bá ṣe le tó ni àwọn lọ́ọ̀yà ṣe máa ń gbé ẹjọ́ tó. This is a murder case.
That there is a loss of life. Ẹjọ́ olè gan sef, wọn kì í ṣe báyìí. Ẹjọ́ olè lásán, wọn ń ṣe báyìí. Ẹjọ́ wípé wọ́n ṣèyàn léṣe gan sef, wọn ń ṣe báyìí. There is no case, mi ò tí ì rí case náà tó ju murder case lọ. Irú case wo ló ju murder case lọ? Àfi tẹ bá dẹ̀ lọ ṣe mass killing nìkan ló yà kù. Murder náà ni. Àfi tó bá yẹ pé wọ́n kàn lọ ṣe mass killing, bóyá ibi táwọn èèyàn ti ń jọ́sìn tó lọ, àbí ibi tó ti ń ṣe show tó lọ pa bóyá bíi 20 kìíní kan.
Orí murder náà lọ sí máa gbé sí.
Murder náà lòún sì máa.
Murder náà is not too ṣì ni. That's the most highest gravity kind of case. But as that woman, somebody said, the mistake has been made. We keep learning. Come appoint some people, public and from different platforms, and deal with lawyers with the same goals. These people are looking for the same goal. Baba Mohbad is not looking for the goal that the public is looking for. Don't get it twisted. It is obvious. Seeing is believing. Seeing is believing. This is as clear as the day is. That man is not looking for the goal me, you are looking for. No. It's just máa yẹn ṣe nǹkan tó ń pè ní bullshitting. Ó kàn bullshit up and down everywhere. I don't know. Ó jẹ́ kó àti lọ́ọ̀yà èrò àti lọ́ọ̀yà and Alhaji, you are very very right. Torí àti lọ́ọ̀yà tó parí law school, tó jáde ní as far as tó ti gba gbogbo nǹkan ẹ̀ tó lè máa fi ṣiṣẹ́, ó lè defeat anybody o. Ó lè defeat SAN 1 billion.
Torí gbà kan tó táwọn èèyàn ní SAN la nídìí, SAN ló lè bá wa ṣe SAN. Èmi rò pé tí SAN bá ti dé court, yọkàn ní judge, ọ̀yá, ẹ bá mú judgement, mi fẹ́ gbọ́n nǹkan mọ́.
Mi ò tiẹ̀, èmi mi ò sincerely, mi ò wà against ìgbà táwọn èèyàn sọ wípé SAN o, maybe because of the gravity of the case and at the time. Ẹ má gbàgbé this daddy force náà, ó ń ṣiṣẹ́ pẹ̀lú ọmọ olórí burúkú yẹn náà. Ẹ má bínú.
Ok, ìyẹn náà tó kù kan tó discourage àwọn èèyàn.
Ìyẹn náà tún wà lára nǹkan táwọn èèyàn fi sọ.
Bẹ́ẹ̀ni, ó sọ̀rọ̀ yìí.
Káwa náà get SAN, SAN versus SAN, SAN versus SAN, wọ́n á lè jọ, kò ní jẹ́ pé lọ́ọ̀yà tán tá a bá get máa bẹ̀rù máa yẹn máa pọ́n máa ń bẹ̀rù ní Nàìjíríà. Wọ́n ń bẹ̀rù bíbá yìí o, wọ́n ń bẹ̀rù bíbá yìí o. Bá jẹ́ 1 billion, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jáde school, ó máa múlẹ̀ fún ẹni, kò sí nǹkan tó kàn ọ́. Tó bá wọn kò jẹ́ 700 years old, kò sí nǹkan tó kàn ọ́ ní bíbá yìí o. Ẹ fẹ́ jọ lọ sọ nǹkan proof yín ni, as you rightly said, Alhaji, ẹ fẹ́ jọ lọ defend the case yín ni, kò sí problem. But eléyìí get as e be. Ọ̀rọ̀ Nàìjíríà tẹ̀dẹ̀ sọ ní àná, I'm sorry to say, the only thing, even kọ́ lọ pa, this is my opinion, kọ́ lọ mú àwọn ọmọ politicians kọ́ máa pa wọ́n, no, Nàìjíríà ò lè dáná. You will not stop them to kówó jẹ. The only thing tó lè work ní Nàìjíríà, I've been saying it more than 15 years now, òun ni Samaja sọ lánàá yẹn, revolution ni.
Revolution.
Revolution ni.
Revolution.
Lẹ́yìn revolution, 1 billion time revolution náà ni kọ́ lọ bá àwọn politicians yẹn báyìí, and Nigeria is not ready for that. Nigeria is not ready for, Nigeria is not near ready for that until, see, I'm not praying for that, but nǹkan tó lè fà kínní ẹ̀ ni until táwọn èèyàn, because Nigeria is such a place tó jẹ́ wípé àwọn èèyàn tó wà ní grassroots ní problem, àwọn èèyàn tó wà ní grassroots, àwọn èèyàn tí wọ́n ò ní ní problem, àwọn èèyàn tí wọ́n ò ní, àwọn fúnra ara wọn náà ni. Now, ṣẹ́rí tí ìyà yẹn, tí a bá ti ń súnmọ́ time tí revolution yẹn lè wà, èèyàn á ti máa mọ̀ díẹ̀díẹ̀. But nísìn, the àjọ, ẹ wo ọmọ Mandy Kiss, àbí kí ló ń porúkọ ọmọ yẹn, tó ní òun fẹ́ bá ọkùnrin 100 sùn ní ọjọ́ kan publicly. Ṣé wọn ò fún ní ambassador?
Wọ́n tún fún l'ambassador.
Ayé ti bàjẹ́ o.
Ṣé wọn ò fún ní ambassador? Ẹ wò ó, ṣé nǹkan tá a máa kọ́ àwọn ọmọ wa nìyẹn? Nàìjíríà yẹn, ṣé Nàìjíríà yẹn ló súnmọ́ revolution nínú bíi tíyà yẹn ń jẹ wọ́n tó, nínú bíi tíyà ṣe ń jẹ wọ́n tó, ṣé yẹn ló súnmọ́ revolution? Ṣẹ́rí revolution yẹn ni the only thing tó kí àwọn èèyàn. And when that revolution come, Alhaji, wàláì, mo tún búra, wàláì tàláì, ẹ fún Nàìjíríà ní one month. Tí Nàìjíríà ò bá fẹ́ dájú Amẹ́ríkà yìí lọ, kẹsàn pé irọ́ ni.
Wọ́n bá, because Nigeria has all the resources you can think of in life. Any resources, name it, Nigeria has it. Tẹ́rí tí wọ́n bá lọ sílé president, tí wọ́n pa president yẹn, kí wọ́n pa president yẹn, kí wọ́n pa àwọn senator yẹn, wọ́n máa pa gbogbo wọn, kó máa juná sí, kó máa pa everybody, tó yẹ pé kò síbi tí politician kankan lè sá lọ. Ìwọ tó bá tún sá lọ, tó bá mú ẹ lẹ́pọ̀tì báyìí, pípa ni. Ìtọ́ bá mú ẹ níbì kan báyìí, pípa ni. Anywhere tó bá ibi tó bá wọ̀ ní wọlé tó lọ gbẹ́lẹ̀, tó bá mú ẹ síbẹ̀ báyìí, pípa ni. Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, owó máa sọnù, owó tó ti kó kúrò nínú Nàìjíríà, ìyẹn á sọnù, owó máa sọnù sáwọn account yẹn. À ní àwọn èyí tó bá rí trace, wọ́n á rí trace. Àwọn èèyàn á ṣẹ̀ṣẹ̀ wá tún Nàìjíríà ṣe. Àwọn èèyàn tó bá wá wọlé, àwọn èèyàn náà, àwọn èèyàn máa bẹ̀rù pé àwọn ò lè ṣòṣì, táwọn bá ṣòṣì báyìí, pípa ni. That is the only thing tó lè work nílùú yẹn. Aside from that, ẹ wò, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ẹ ṣe
Ẹ wò.
Ẹ ṣe.
Thank you, thank you very much, Alhaji. Mo kí gbogbo lé o. Thank you very much, thank you.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Ẹ rí i pé kálukú mú ti
pẹ̀lú Bẹ́ẹ̀ni, mo tọrọ ni, àmọ́ kí Ọlọ́run kó kọ́ àmọ́ ṣe ni, nítorí ọ̀rọ̀ yìí ó ti di wípé bó lọ yàgò mi, bó o bá lọ kó yàgò, torí tó o bá yàgò, ọlọ́mọ ayẹ̀kọ́ fi hàn paroko délé o. Aláàjì, níbi tó dé yìí, torí a ti pẹ́ jù lórí case, 2 years, kí ló dé? Kí ló dé lórí nǹkan tó wà clear ni o? Kì í ṣe pé bóyá wọn ò tiẹ̀ rí traces, wọn ò rí kankan o, wọ́n rí. Kò dẹ̀ kó pẹ́ tó yìí rárá. Tàbá dẹ̀ sọ lọ sọ́bọ̀, tàbá ní bóyá wọ́n fi kinní, wọ́n fi ń pawó ni, wọ́n fi ṣe kinní kan.
Evangelist Stephen láti UK.
Wọ́n á ní rọ́ Pé ẹni tí ò lẹ́mìí Ọlọ́run ló máa ń sọ bẹ́ẹ̀, ló ń ṣe kinní kan.
káàbọ̀ sórí ètò.
Àmọ́ ṣé gbogbo ẹ̀ wá ń jọra wọn àbí ò jọra wọn báyìí? Tó ń jọra wọn àbí ò jọra wọn?
Ó fẹ́ kódà gbogbo ọ̀rọ̀ yìí ó tiẹ̀ ó ṣe jàre. Hello. Ah.
Ẹ kú ètò sà.
Sáànù sáànù wọlé, DJ Babjé.
Ẹ ṣe, Aláàjì.
Ẹ gbé laptop yìí tẹ́ fi type gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀.
Èmi báyìí tiẹ̀ ni mo.
Báírò lẹ́fẹ́ ló àtiwé.
Báyìí àtiwé ni.
Ẹ gba plane sheet ẹyọ kan kẹ́ fi kóńtọ́ wà lọ́wọ́.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú àtàárọ̀.
Yes,
Ẹ kú ètò sà, ẹ kú.
Yes, ma'am.
Ẹ ṣe Jídé Bass, mo kí yín o, mo káyé bọ̀bọ̀ o, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ o, mo kí gbogbo ilé lápapọ̀ o, mo dẹ̀ kí lọ́lí màmá o. Wọ́n kó àfọmọ ènìyàn ṣe o, Ọlọ́run á wà pẹ̀lú wa, á wà pẹ̀lú gbogbo wa. Aláàjì, mo bá yín lẹ́nu ẹ̀ ní, but mo gbóṣùbà fún gbogbo nǹkan tí everybody ti sọ.
Bẹ́ẹ̀ni, ìta àti ẹ̀gbéyẹ̀wò náà ni pé Ìta àgbéyẹ̀wò náà ni pé nínú àwọn lọ́ọ̀yà tó ti ṣiṣẹ́ fún bàbá Mohbad, àtòdùmọ́sù àti Sashitu, pé ewo la lè sọ pé bóyá iṣẹ́ rẹ̀ ó tiẹ̀ ó tó ní weight náà méjèèjì.
Sí màmá Èkìtì. Yes, sir.
Ìta àgbéyẹ̀wò gan nìyẹn.
Ah, ẹ ṣé Aláàjì. Ṣe rí, àgbọ́dọ̀ parọ́ fúnra wa. Màmá Èkìtì, mo gbọ́ ohun tó ń sọ, gbogbo ohun tó ń dẹ̀ sọ ni mo fara mọ́. Ṣe wá rí question tẹ bí mi léèrè, Aláàjì, ni pé nínú gbogbo wọn, according to nǹkan tí mo di fádílé yẹn, bóyá a lè sọ pé ó ṣiṣẹ́ díẹ̀, nítorí pé bóyá àwọn according to àwọn tó ń gbé wá àti CTC, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, because ìgbà tí ẹnìkan ṣiṣẹ́ tí àìtí rí àtọ́rí ìyẹn wọ́n ti bà ọ̀rọ̀ jẹ́. Alhaji, I won't lie to you. And ṣe kì í ṣe problem àwọn lọ́ọ̀yà pàṣẹ tẹ́ bá tún wò ó, nítorí pé àwọn tí wọ́n wà ń bẹ̀ tán lọ gba lọ́ọ̀yà, ǹjẹ́ wọ́n foríkorí irú ẹ̀yin, irú àwọn Latisneh? Ǹjẹ́ wọ́n gba ìmọ̀ràn àwọn other host tó jẹ́ pé ẹ gbowó jáde láti pàṣẹ wọn wípé ok, nǹkan báyìí la fẹ́ ṣe, but àwọn kan ẹ kóra yín jọ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ fi òpẹ́ yìí lẹ lẹ́nu ń bẹ̀, but ìgbà tẹ́ fẹ́ gbowó láti lọ fi gba lọ́ọ̀yà yìí, ẹ dára yín yọ, ẹ sọ pé àwọn public yòókù tán fẹ́ dáwó, ẹ nídìí owó wọn. Ìgbà tó tó time láti make a vital decision, ẹ include wọn in the decision making, and ibi tá a fi bára wa, ibi tá a bára wa dé nìyẹn, nítorí pé ẹnìkan ń já wa dé. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ̀ mọ́. Tó bá jẹ́ pé wọ́n fi orí korí ni, Aláàjì,
Tẹ̀yìn mú mọ̀ràn tiyín wá, tí Latisneh mú mọ̀ràn tiẹ̀ wá, ẹ jọ gbé yẹ̀wò pé lágbájá bá èèyàn báyìí ni. Ohun tá a bá dẹ̀ gbé yẹ̀wò, ẹ tún wá pa ẹ mọ̀ pé láì tiẹ̀ jẹ́ pé anything lásán tá a bá wá sórí platform, tọ́rọ̀ bá rú wa lójú, ẹ ní àwọn ìyá, àwọn bàbá, àwọn family náà láti dá sí nǹkan bá dẹ̀ ti sọ ni ẹ̀ dá láṣẹ. Tẹ bá tiẹ̀ wá lọ sáàrin wọn, tólúkálùkù lọ tẹjọ lọ fi ìmọ̀ràn tẹ lọ fomi tó rọrọ̀, ẹ padà wá fún wa lábọ̀. Àwa náà dẹ̀ fún yín lésì sí nǹkan tẹ gbé yẹ̀wò fún wa. Wọn ò ṣe gbogbo yẹn, Aláàjì. Àwọn kan fún pé àwọn nìkan làwọn gbọ́ tán, àwọn làwọn mọ̀ tán. Òun ló bá wa débi tá a dé yìí. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ibi tí ẹnìkan bá ti mú ọgbọ́n kan wá, ẹlòmíì náà tún mú tiẹ̀ wá, àwa dàpọ̀ á dodidi. Tó bá yẹ pé wọ́n fìyẹn ṣe yẹn ni, ẹ̀ ń yan àwọn kan pé kó lọ ṣe research, ẹ̀ mú series of names àwọn lọ́ọ̀yà wá, àwọn platform wa lọ gbé yẹ̀wò pé òkè, a ṣe research yìí, kí la mọ̀ ń pa lọ́ọ̀yà yìí, kí la mọ̀ ń pa lọ́ọ̀yà yìí. Tó bá jẹ́ pé wọ́n ṣe yẹn ni, irú gbogbo àwọn lọ́ọ̀yà tó lọ ń gbà yẹn, wọ́n á ti ṣe background investigation nípa wọn wípé ah, ṣé lọ́ọ̀yà yìí a lè lò, ṣé lọ́ọ̀yà yìí a lè lò? Kì í ṣe lọ́ọ̀yà kan náà máa mú wá, kì í ṣe méjì. Tó bá pé lọ́ọ̀yà mẹ́ta la fẹ́ gbà from the onset, tó bá pé gbogbo wọn jẹ́ kí everybody ní say nínú case yìí ní láti bẹ̀rẹ̀, bóyá àbá ti máa wà bí ta wà yìí. Gbogbo àwọn tó lọ́ọ̀yà tó ń dẹ̀ ṣiṣẹ́, Aláàjì, àmọ́ nǹkan tó sign pẹ̀lú àwọn lọ́ọ̀yà yẹn, nítorí pé àwọn tó yẹ kó tún wà ń bẹ̀, wọn ò jẹ́ kẹ́ wà ń bẹ̀. Ṣe understand? Tó bá yẹ pé wọ́n jẹ́ ká wà ń bẹ̀ ni pé ok, lọ́ọ̀yà yìí kọ́ dẹ̀ jẹ́ kó hàn sí lọ́ọ̀yà yìí pé àwọn lọ́ọ̀yà tẹ̀ ń gbà, Mohbad la ní kẹ́ jà fún, kì í ṣe bàbá Mohbad. Ẹ̀yìn ọ̀rẹ́yìn public ń lérò pé ìgbà tí wọ́n gba lọ́ọ̀yà, Mohbad làwọn people yìí ń jà fún. Ẹ̀yìn ọ̀rẹ́yìn láṣẹ tó mọ̀ pé bí gbogbo nǹkan ṣe ń lọ pé ah, ní pé àwọn tó ń gbé wá pé kó wá ṣe witness àbí kó wá give kí náà ti porúkọ ẹ̀, kì í ṣe gbogbo nǹkan tá a lérò là ń bá lọ́wọ́ wọn. So ìdí nìyẹn tá a máa fi sọ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nǹkan tá a ní káwọn lọ́ọ̀yà yìí ṣe, nǹkan ló ń ṣe fún wa.
Ló ń ṣe o.
Tó bá jẹ́ pé àwọn lọ́ọ̀yà tí wọ́n gbà ń ta fẹ́ náà ṣe fún wa ni, tó bá ti kọ́kọ́ swing into action wípé lọ́ọ̀yà, a fẹ́ mọ bó ṣe jẹ́, a fẹ́ kọ́ lọ bá wa sí ilé Mohbad pa, a fẹ́ kọ́ sí ilé ẹ̀ pa, a dẹ̀ fẹ́ pé òkè àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, forensic yẹn, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe. Gbogbo àwọn tó ń ṣe pé kí wọ́n ti porúkọ ẹ̀, a fẹ́ kọ́ lọ gbé wọn, knowing fully pé kó tó di pé a bẹ̀rẹ̀ case yìí, Aláàjì náà ti lọ sọ pé àwọn ọlọ́pàá sọ pé àwọn lọ ṣe date wo làwọn ọlọ́pàá jáde náà ń sọ fún wa wípé àwọn kó syringe lé àwọn Mohbad. Tí ò bá jẹ́ pé narrative, Mohbad bleed profusely, ẹ̀dẹ̀ ń gba lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà yẹn, wọn ò dẹ̀ follow up látòrí àwọn ọlọ́pàá gangan fúnra wọn, wọn ò follow up látòrí bàbá Mohbad gangan fúnra wọn, pé bàbá Mohbad tó sọ pé ọmọ ránṣẹ́ pé àwọn pé káwọn kà sára. Aláàjì, tó bá jẹ́ pé ibi tí nǹkan gbé ti ń work, tí nǹkan gbé ti ń ṣiṣẹ́ ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká fọwọ́ wa gbọ́mọ wa sí. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n máa ránṣẹ́, Jídé Babs, wọ́n máa ránṣẹ́ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà